Kọ́kọ́ nu kitchen, gàrí nìkan ló wà ń bẹ̀.
Ìwọ òrò oúnjẹ nínú kìtì, gàrí torí yàn ń ṣe oúnjẹ. Ẹ wo, á better kẹ́ rọra manage kẹ́ mu gàrí yín. Ó dá mi lójú pé tí bàbá yín máa fi dé báyìí, ó máa gbówó dé ni.
Ẹ wò mami, mami, ó ti ń sú mi o, ó ti ń sú èmi o. Láti ìjẹta báyìí sí, kò sẹ́nìbòdì tó jí oúnjẹ gidi nínú ilé yìí. Èyí ní tí mo tún wò pa ọ̀tẹ̀ tún máa róúnjẹ gidi jẹ pa, a máa rí nǹkan gidi. Ààrẹ ní tì òun nìyẹn tó ní gàrí ló wà ń bẹ. Ó ti ń sú èmi o, ó sú mi o.
Mọ́mì, látìgbà tí mo ti gbọ́n jù, mi ò jẹ ìgbádùn kékeré kan báyìí. Kí ló dé? Àwọn mẹ́rin tata wà ńlẹ̀, ó level certificate là ń gbé káàkiri. Eléyìí gan-an tó wà ní school sí, bóyá ló máa parí dépòdépò pé àwa dé yunifásitì. Ẹ wo mọ́mì, ó ti sú mi o.
Lọ́rọ̀ kan, àbí mo máa wò ní mi, àbí lẹ́nu ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta sí mi lémi tó jẹ́ wípé báńkà ni mí, mo dẹ̀ ń ṣiṣẹ́, mo ń fàṣẹ gidi gan ni. Ẹbí bàbá yìí, mi lówó o, mi yó, ṣùgbọ́n mi tọrọ jẹ. Èmi ṣebí tí gbogbo nǹkan bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ó yẹ kí lè wá, ó yẹ kí lè wá, ó yẹ kí lè kẹ́tì ẹ̀ lè kẹ́tì ogo kò dáa o, kò dáa o, kò dáa o.
Ẹ má A fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ má bínú mọ́mí, ẹ má sọkún mọ́.
Ah.
Ẹ má sọkún.
Mo sọ fún yín, mo sọ fún yín, mo ṣe ló bá tán. Ṣé àwọn ọmọ ẹ̀ burú wọn ní sùúrù. Mo ti sọ, mo ní tó bá máa fi dé, ó máa kówó wá, a máa jẹun. Káàbọ̀ jàre ọkọ mi, báwo wá ni ẹja ń bá kàn àbí?
Ẹja ni o.
Àwọn ọmọ yóò máa ń jẹun. Ta ni? Ẹ gbà mí. Kí tún ni? Yẹ ẹ gbà mí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí. Kí ni? Kí ló dé? Kí ló tún ṣe ìwọ ọmọ ìtorí Ọlọ́run? Ibo ló ti ń bọ̀? Ẹ ṣe bá mi gbé, ẹ bá mi gbé. Ẹ ṣe ẹ ẹ ẹ ẹ ẹ
Kí ló ṣe?
Ẹni jókòó.
Mọ́mí.
Ìwọ, oya, omi gbóná, omi gbóná. Ìwọ lọmọ napkin, napkin. Ẹ ṣáà ní sùúrù. Kí ni? Ní sùúrù o, ní sùúrù o. Ó yá, báwo ni? Ìwọ àtàwọn ọmọ.
Báwo ló ṣe jẹ́?
Ìwọ àti tani?
Wà á ti báyìí.
Ẹ kí ni? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Ni mo ní pé wá ọ̀pọ̀ kejì ni wọ́n gbọ́dọ̀ àwọn ẹja mi lọ́mọ lọ́mọ wọn ní nǹkan láti lè jẹ́ ká jẹun. Lọ́lù mi wá rí gbogbo ẹ̀yìn mi dùn mí.
Ó yá màá.
Ẹ bá mi wẹ̀, ẹ bá mi wẹ̀.
Màámi, ṣé ẹ rí pé físí tí ẹ̀ ń fi sí ní orí àwọn rice tẹ̀ ń ta ó ti ń pọ̀ jù?
Bíi báwo? Ọmọ tó wá ra ìrẹsì lọ́wọ́ mi lójúmọ́ ló ra nǹkan lọ́wọ́ mi, aṣáàdé bá fi díẹ̀ sí i.
Ẹ ti gbàgbé pé half bag tata tó ń di ra time agídí báyìí ni ẹ fi rí ojú owó débi pé fẹ́ rírì.
Má gbé yẹn wá, má gbé yẹn wá o. Ṣé èrè tí mo fi sí fọ́ǹsì ni ò ní jẹ́ ká rérè mọ́ àbí? Irọ́ lè pa. Ẹ máa lọ máa mówó mi lẹ́yìn, máa fi sábẹ́ aṣọ, fi sábẹ́ kinní kan. Ẹ wá sọ fún mi pé èrè tẹ́ ẹ̀ ń fi sí òun ni ò jẹ́ ká rérè. Irọ́, kò lè work.
Màámi, ẹ tún ti bẹ̀rẹ̀ o.
Kí ni?
Ah, kí ni mo sọ́nsìn tó ti fa ọ̀rẹ́ pé kíní? Ṣé ẹ fi style sọ pé mò ń jí yín ní owó nu ṣọ́ọ̀bù ni?
Ṣé ẹ mówó mi ni? Ṣé ẹ mówó mi?
Màámi, mò ń mú owó yín, mò ń jí owó yín ní ṣọ́ọ̀bù. Màámi, gbogbo àwọn ọ̀tẹ́ máa ń sọ yìí, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yìí kò ṣe kíní o, ẹ gbowó yín. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yìí kò dá o, kò dá o. Gbogbo èèyàn ṣe gbogbo ẹ̀ fún yín náà, ẹ mọ yìí.
Máa sọ pé máa mówó wá ní ṣé wọ́n láwọn mówó tí wọ́n dẹ̀ ti fi ẹ́ síbi owó ń sìn kó lè mú gbogbo owó tán.
Kí ló ń ṣe lè?
Kí ló ń ṣọmọ yín tó ń ṣe bí wèrè báyìí?
Ọkà mi àjímù, ọkà mi àjímù.
Ẹ̀wọ̀n mi lè kúnlẹ̀ kan.
Ah, pẹ̀lẹ́, ṣàlàáfíà ni, pẹ̀lẹ́, àwọn òbí ẹ̀ ń kọ́?
Fine ma, all well, okay ma.
Ṣàlàáfíà
Mọ́mí, kí ló ń ṣọmọ yín? Ó kàn ń gbó bí ajá lọ ni.
Torí mo ló mówó mi, ṣé kò mówó mi ni?
Ó lè ní ẹ̀mọ́ tó mo sọ fún yín, ó lè gidi.
Èmi náà mọ̀, èmi náà mọ̀. Báwo níbi tẹ́ wá lọ?
A ṣe ń bọ̀ bẹ́ẹ̀ náà ni. Báwo wá lọ́dún òrìṣà tẹ́ ṣe ń jẹta?
Ọdún òrìṣà wa dùn gbọ́gbọ́ kan sí i. Mo ti ń lọ ọdún òrìṣà mi lọ́rọ̀ eléyìí. Ah, ó máa dùn o. Ìjọ kan ọjọ́ kan wá ṣá tẹ̀lé mi lọ ṣá.
Mo náà má jẹ. Mami, every time lẹ máa ń sọ pé ìtí mo ti lọ lọ́dún yẹn mi lọ́wọ́ ẹ̀rí. Every time irọ́. Mami, ẹ̀dẹ̀ ń kírun.
Ah ah, ẹ ẹ ẹ o, ìyẹn ni mi fẹ́. Ká kírun ó yàtọ̀ sí ká ṣe ìṣẹ̀ṣe. Ọ̀rọ̀ ìdílé nìyẹn, ó dẹ̀ di dandan ká ṣe. Ó yàtọ̀ síra wọn.
Ó kò máa yà yín lẹ́nu péjọ kan. Everybody ládùúgbò wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa pè é ní ìyá òrìṣà, ìyá òrìṣà.
Ẹ gbà mí, ẹ máa dá wọn lóhùn nígbà tó ṣe pé wọ́n ní yóò lè yóò lè.
Ẹ̀dẹ̀ ń kírun.
Ẹ ṣe, ẹ filẹ̀.
Ah ah, báwo ni wọ́n tún ṣe ń sọ̀rọ̀ báyìí? Nǹkan tó yẹ káràtà máa sọ tó yẹ kó máa bá wọn wí, wọn náà tún máa ń sọ́kàn wọn lójú. No, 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 ìṣẹ̀ṣe yàtọ̀, religion dẹ̀ yàtọ̀.
Mo ti gbọ́ àǹtí ìṣẹ̀ṣe.
Ó lè máa ṣe nǹkan tó wù yín.
Ẹ wo wá wọn tí ẹ kó o tiẹ̀ sọ̀rọ̀ tó dáa, kí ló máa jẹ?
Ah, mummy, àmàlà ni àmàlà yín yẹn àtàwọn ọbẹ̀ yín yẹn.
Mo ń bọ̀.
Ó jẹ́jọ́ kó fi oníyàlẹ̀ kọ́ ṣèkọ́ tó bá wù ú.
Ó máa yẹ ẹ́ lẹ́nu tó yẹ pé ìjọ kan báyìí wàá kọ́ déédéé rí i pé àwọn èèyàn ti sọ màámi di òòṣà òòṣà. Very soon màámi á di Ṣàngó táwọn èèyàn á máa bọ.
Jẹ́ kí wọ́n máa bọ wọn, òrìṣà làwọn ìyá wa náà. Ah, ah, ṣé wọ́n sì lè jẹ́ kó ṣèkọ́ tí wọ́n fẹ́ ṣe?
Mo ti gbọ́ ẹ o, àǹtí olórìṣà.
Ó ṣe.
Òróró ìtura síbi bàtà ń gbé ta wá lẹ́sẹ̀. Yéèjà.
Kó sì jáde kúrò nínú.
Come on, try to understand now.
Ṣé ó yà wẹ̀ kókè kó sì
Mi obìnrin now.
Mo ní kó lọ.
See, look, it's just a business partner. See, look at then that number is for you to see.
Mo ní kó kúrò nínú ilé mi.
Try to understand now. See.
Ṣí kúrò nílé mi.
Demilade. Oh God.
Olóṣì olórí burúkú.
Adémiládé, what happened? Kí ló ṣẹlẹ̀ tó lẹ́yìn ẹ̀ síta báyìí? What happened?
Why you always like this? Kí ló tún ṣẹlẹ̀ báyìí nísìnyí? Kí ló dé pé every time làwọn abọ́kùnrin jà lọ́wọ́ máa fún wọn ní problem? Kí ló tó máa ń ṣe báyìí now?
Ṣé mo nǹkan tó ṣe ni? Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi nulẹ̀. The next thing, fóònù ẹ̀ rìn. Ó kàn dún ah ẹ ta ló ń bá sọ̀rọ̀? Olóbìnrin kan ló ń bá sọ̀rọ̀.
Ah, kí ni nǹkan tó ń sọ yìí? Kí ni evidence tó rí wípé ẹni yìí obìnrin ló ń bá sọ̀rọ̀?
I'm very very sure pọ́bìnrin ló ń bá sọ̀rọ̀.
Tom, what are you saying tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Nǹkan tó ń sọ ò dùn lẹ́nu because báwo lọkùnrin ṣe máa wà pẹ̀lú ìyàwó ẹ̀ tó máa ní guts láti pick another call? That is rubbish. Babe, bó ṣe ṣe yẹn gangan ló dáa. You act right.
Ha! Ṣé ìfẹ́ sinra yín tó kò parun ni? Jẹ́ kí bẹ́ẹ̀ ṣèyí tó ń jò tọ̀rọ̀. Kí ni nǹkan tó rí tó fi sọ pé obìnrin ló bá sọ̀rọ̀? Bí àwọn business partners ẹni, o ò mọ̀, rumors ti wà every wípé gbogbo ọkùnrin ló máa ń pààrọ̀ every time. Òun pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ ní pààrọ̀ sanitary pad. Kí ni problem ẹ̀ now? Ha! It's not nice, it's not done anywhere.
Torí ó act right. Nǹkan tó ṣe yẹn gangan ló dáa because bí mo ṣe wà yìí tí n bá pẹ̀lú boyfriend mi, total concentration ni mo wọ́n láì kó fún mi. So gbélé tó ń sọ yẹn, shit ló ń sọ, rubbish ló ń sọ, I swear to God.
Ètò kò bá sọ̀rọ̀, kó calm it down, kó bá sọ̀rọ̀ bẹ́ni tó ní sense. Òun kó tún sọ̀rọ̀ bẹ́ni tó ní manner.
It is normal, it is normal to carry rumour.
Ah, ọlọ́mọ ẹ̀kẹ́ ìtura yín débi tí ẹ fẹ́. So ẹ máa ń ṣe yìí, àánú ẹ̀ ṣe mi, ìwọ náà kúkú rẹ́ni.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó hàn lára àwọn tó ń advice. Pé kó bá ṣe ń gbé ẹ báyìí, don drop ẹ. Fọ̀rẹ́ mi lẹ́ o, òun ló act right jù. Báwo lè ṣe máa pẹ̀lú ọkùnrin tó máa pick another call? That's rubbish now.
I pity you.
That is rubbish. Serious. No, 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 no.
Bọ́lá.
Ikú níjó tẹ máa ń jọ yìí o.
Wetin you dey dance? Wetin?
Wetin dey dance kini?
Shey you no see how Cynthia dey do am?
The thing no shake now.
E dey shake.
Wetin dey shake? E no shake. Cynthia, oya show am.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mi ìmọ̀ jójó.
Ó mọ jójó dẹ̀ ń mowó gbà.
O tún wá fẹ́ bọ̀rọ̀ jọ ní wàá twerk.
Bola, I don tell you before, make you relax yourself, relax your body. Just bounce your heart, make e dey shake. Just watch.
Make I bounce my ass, ìwọ wọ shirt, èmi wọ jeans. Ẹ wá ní pé kí n máa bounce.
Bọ́lá, nǹkan tó máa fi ń ṣe excuse. See how Cynthia dey do am, just dey watch.
Ìdí mi ni kò máa wò, má ṣòjòrò, mò ń gbọ̀ǹdì, mò ń try.
Mo ti rí díẹ̀.
Just calm down.
Eh, the thing don dey shake small small. Tó o bá jù dáadáa, báwo ni customer ṣe fẹ́ fún ẹ lówó?
I don say make I try. Owó bá at least.
You try small, you try, I know. I know.
Ah, babes, àwa fẹ́ sáré wọnú ilé lọ.
Wá, ṣé kò ń ṣe torí wèrè yìí lẹ́yìn
Ah, ah, bàánù náà à ń bọ̀, má worry, má ń bọ̀. I'm coming.
Demilade, please. See, I love you. Call tí mo receive ǹjọ́ yẹn, kò ń ṣe obìnrin ló pè mí now. Try to understand.
Ṣé láti ọjọ́ tí mi àti ẹ ti ń fẹ́ra, mo sọ fún ẹ pé mo love ẹ rí? Sọ̀rọ̀ náà, ṣé mo sọ fún ẹ pé mo love ẹ rí? Èmi kò máa ń fi ẹ́ while away time ni. Torí love bó ṣe wà yẹn kò sí nínú dictionary tèmi. Máa break àtàwọn yẹn. So kórí burúkú ẹ bọ́ta.
Demilade, please, see, my family wants me to marry you. Wọ́n fẹ́ jẹ́ kí n fẹ́ ẹ. Try to understand, please.
Jọ o, àwọn family ẹ wo mo mọ̀? Àwọn family ẹ mo mọ̀. Àwọn àbúrò ẹ nìkan mo mọ̀. Àwọn àbúrò ẹ náà ìbẹ̀ ni wọ́n. Tí má dé wọn, ṣáwọn yẹn mo fẹ́ next one, family picture yín tó wà nílé. Kò síyàn kankan tó fine nínú ìran yín. Ìwọ nìkan ló sún wọn díẹ̀. Ìwọ tó tún wá sún wọn náà, ó yá ṣí orí ẹ̀. Tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, ṣí orí ẹ̀.
I love you. I love you. I love you with everything. See, Demilade, tí mi bá fẹ́, I can kill myself. Try to understand.
Ṣé nǹkan tí mò ń gbá náà lélẹ̀? Orí ẹ̀ dàbí orí ẹ̀ bọ́ra.
Please, Demilade, please.
Orí ẹ̀ burú ni.
Please.
Ó ṣe kúrò mi, ó dàbí ebúra. Abidjan.
Demilade, please.
Ó ṣì kò nílẹ̀. Ó ṣì.
Demilade, please.
Kò ṣì, kò ṣì.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ẹ wo bọ̀dá mi, kò lè pa yẹn, má sọ̀rọ̀ òdì. Nọ́ọ̀sì ti already sọ fún daddy àti mummy pọ̀ máa gbé wọn lọ sí hospital, wọ́n máa lè lọ ya x-ray fún ẹ̀yìn wọn, àlè mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Ẹ má máa sọ̀rọ̀ òdì síra yín.
Láì ẹ lè mọ bó ṣe ń ṣe mí, ó dùn mí.
Ẹ pẹ̀lẹ́.
Díẹ̀ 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 díẹ̀.
Ok.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Nothing is going to happen to you. Daddy àti mummy ti jáde lọ, wọ́n ti lọ wówó lọ. Wọ́n dẹ̀ mọ̀ pé èní yìí náà lọ máa gbé lọ sí hospital. Kárí ẹ máa yá. So calm down.
Ẹ wo owó tá a ṣe máa fi jẹun wá àìtí rẹ̀ ń sọ̀rọ̀ pé ọmọ àwọn owó tó máa.
Tí bá gbá ojú ẹ, wàá máa rí star ni. Ah, ah, à ń sọ̀rọ̀ bá ṣe máa gbé yẹn lọ sí hospital kárí ẹ̀ yá. Wọ́n ń sọ̀rọ̀ oúnjẹ. Sọ̀rọ̀ oúnjẹ ló wà nílẹ̀ ẹ̀sìn. Ó mọ̀ ju oúnjẹ yìí náà lọ. Oúnjẹ yìí náà ni.
Àǹtí mi, ẹ má máa dánwò lóhùn tiẹ̀, kò mọ nǹkan tó ń ṣe ni. Èmi ṣàgbàdúrà ìpè tí daddy àti mummy bàbá àti fìdé ń sìn báyìí, kọ́ má mú story wá, kọ́ yẹ kọ́ mú owó wá sílé ká lè fẹ́ fi gbé bọ̀dá mi lọ sí hospital, kó má tún jẹ́ ẹja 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 náà ni.
Mama, imagine.
Wo Má worry, o ṣáà rí nǹkan tá a ti tó ṣì wà lè jẹ́ ká kọ́kọ́ rán yẹn nu.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ah.
Ẹ pẹ̀lẹ́.
Kìí.
Demilade, you never give up wetin Bakayoko give us.
Wetin Bakayoko give us wey I never give you?
But babes, Bakayo talk say he give you 200K now.
Oh, so if Bakayoko give me 200K, shey he tell you say he send me to you? Ẹ sọ̀rọ̀ náà, ṣé mi ti fún yín lówó yín ni?
He no talk say make you give us.
He no talk am. Ẹ̀hẹ́n, Bakayoko dash me money and Bakayoko no tell me say make I give you. Lórí burúkú wo ló ń pè mí? Ẹ lásùnmọ́ wèrè.
Ṣé mo pé mo ti ń sọ fún ìwọ ọmọ apárí yìí? Mo ti ń sọ fún ẹ láti jọjọ́ ẹ pé kó má pe nọ́mbà mi mọ́. Ó ṣe ń sunkún àbí? Jẹ́ kí n sọ wọn kan fún ẹ lẹ́yìn. Ọjọ́ tó bá ti pe nọ́mbà mi, wò ó, òfo lómi àgbọn ṣe, òfo ló máa ṣe. Kayoko give me 200K. Àwọn olè.
But wait, like just like that. So you no go give us money inside that 200K? Make you even give me and Cynthia 50K pere make we share.
The money wey we make, I never give una. Yes or no?
No problem. We don hear you.
Jẹ́jẹ́ o, ọmọ yìí, ẹnu rẹ̀ rà kó bá ẹ. Dẹ́ẹ̀dẹ́ mìíràn o, ìwọ ọmọ yìí ṣe jẹ́jẹ́.
Ó dáa, Ọlọ́run bá mi dúró tiẹ̀ o, ọkọ mi ṣe ẹ́ o, wà kéré kó délé o. Máa ṣe jẹ́jẹ́ o, ọkọ mi, dákun. Ó dàbọ̀, pẹ̀lẹ́.
Mami, ẹ ká sùn.
Ẹ jẹ́ bó ló dà o.
Mo ní kí n sọ fún yín pé mo ń lọ sọ́dọ̀ boyfriend mi ni. Mo dẹ̀ ní kí n sọ fún yín pé ó máa tọ̀la kí n tó dé.
Ẹ̀yin ńkọ́?
Mo fẹ́ tẹ̀lé sister mi dé ọ̀dọ̀ bọ̀dá Ṣeun ni, but èmi padà bọ̀ ní ìní, èmi ò sùn bẹ́ẹ̀ o.
Kò sùn.
Oríṣiríṣi la máa máa rí. Ẹ̀gbọ́n ń lọ bá ọkọ tí ò gbádùn, tí ò responsible, ó ń lọ bẹ̀, ó fẹ́ lọ sùn. Ìwọ náà wá gbẹ́wù wọ̀, ó lóun tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ. Jọ, kí ni ká pè yín?
Màámi, àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yìí kò dáa. Kò dáa náà, ẹ ṣe máa ní àìníṣẹ́ ni. Màámi, ṣé mi ò try ni? Sister mi sọ̀rọ̀ náà. Ìgbà tí mo ṣe tán, ṣé mi ò wáṣẹ́? Gbogbo tó yẹ kí n submit CV sí ni mo submit ẹ̀ sí. Ìgbà tí mo dẹ̀ ti pè mí padà, kí ni mo fẹ́ ṣe? Ẹni wọn máa bú mi every time. Ẹ máa bú mi, ẹ máa sọ̀rọ̀ sí mi every time. Bí ẹni pé mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe. Ọ̀dọ̀ ọ̀gá ṣeun tí mo fẹ́ dé náà, ó ní nǹkan tí mo fẹ́ sọ fún wọn, ọ̀rọ̀ ṣẹ́ náà ni. Ẹni wọn máa sọ̀rọ̀ sí, ẹ máa sọ̀rọ̀ sí wa.
Ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ ọ̀lẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí ò bá ń ṣọ̀lẹ, ò ní pọ̀n lẹ́yìn ẹ̀gbọ́n ẹ̀ kó ló ń lọ sí ọ̀dọ̀ ọkọ àfẹ́sọ́nà wèrè tí ò ní nǹkan ṣe. Àwa wí tán, ìwọ náà lọ sọ́dọ̀ ọkọ àfẹ́sọ́nà. Gbóòrò ẹ wò kó wọ̀ nǹkan tó wọ̀. Nǹkan tó wọ̀ yìí, abẹ́ aṣọ ni mo mọ̀ tán máa ń wọ̀ sí. Ìwọ wọ̀, ó fẹ́ lọ kí ọkọ àfẹ́sọ́nà wèrè tóun náà kúkú responsible kan náà jọ lẹ́yìn méjèèjì. Òṣìrànù orí burúkú tó ṣe káàkiri náà nìyẹn tó fi tí ìmọ̀kọ wálé dènà aláìní tìjú. Ẹ̀gbọ́n àbúrò ń kọ́lé, ẹ̀gbọ́n ń ṣàṣò, tó wá má búrò ẹ̀ dání, òun lọ lé ẹni tí ò wà responsible, ẹnu ẹ̀ ló wà yẹn.
Màámi, àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ sí wọn yóò dáa o. Àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ sí wọn yóò dáa. Àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yóò dáa.
Ẹ̀rọ pé kò sí
Ẹ máa sọ̀rọ̀ ẹ̀ ǹjẹ́ yín ò ní sọ anything. Ọ̀rọ̀ tó ń sọ ti pọ̀ jù.
méjì wọ́n kóra wọn ní òun wọ́n lọ lé ọkọ àfẹ́sọ́nà wèrè.
Kò sí nǹkan kan tá a ṣe báyìí tó tẹ́ mọ́ mi lọ́rùn. Kò sí mi ìrí nǹkan náà tá a ṣe tó tẹ́ mọ́ mi lọ́rùn. Kí ló dé? Ṣé dídùn inú mi ni pé mi lọ́kọ ni? Àbí ṣé mo fẹ́ lọ ra ọkọ lọ́jà ni? Gbogbo abiyamọ tí mo mọ̀ máa ń gbárùkù tọmọ ni. Kò ṣe bíi ti mọ́ mi.
Ẹ wò daddy, òótọ́ ọ̀rọ̀ ní sọ pé ká má sọ̀rọ̀. Èmi ò rí pé mummy ni wọ́n bí wa o. Because àwọn ìwà tí mummy máa ń wù sí wa kò ń ṣèwà gidi àtọ̀. Ìwà bí ẹni pé àwọn kọ́ ni wọ́n bí wa ni. Ah, tó bá jẹ́ pé èmi àtàntí mi ogun ni, wọ́n máa gbógun tiwa ni, òun fẹ́ rí wa àtọ̀. But tó bá jẹ́ Démiládé, favourite ọmọ wọn, mummy máa dákẹ́, wọn ní sàn kankan. Ìgbà tí Démiládé ń gbé bìbà yìí, mummy máa ń kẹ́ ni. Ìgbà tó tún decide tó kúrò bìbà yìí, mummy sí ò sàn kankan. Nǹkan tí mo ti ẹ̀ gbọ́ ní pé ní ìsinyìí, wọ́n ló máa ń jó wòwò fáwọn ọkùnrin ni. Mummy sí ò rí kankan sọ sí yẹn. But àǹtí mi tó wà responsible, tí wọ́n kàwé, tí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, ni mummy sí máa ń ṣépè fún ní gbogbo ìgbà, ni wọ́n máa ń sọ̀rọ̀ tí ò dá sí. Ní ọ̀sán yìí, kò sọ̀rọ̀ tí mummy sí ò sọ tán. Pé aṣẹ́wó ni wọ́n, onínàbì ni wọ́n, all because of what? Nítorí wọ́n rẹ̀ sọ̀dọ̀ fiancé wọn. Daddy, kò sí nǹkan tó ṣe ìmúra wọn ní ọ̀sán yìí o, kò sí nǹkan tí mummy ò sọ tán.
Ìyá yín sọ gbogbo eléyìí níta gbangba. Ohun tó sọ.
Ìta gbangba níwájú ṣọ́ọ̀bù.
Ọ̀dà. Anyway, mo understand the feelings yín and ẹ dẹ̀ máa wò ó, mò ń bá ìyá yín sọ̀rọ̀ dáadáa. Mò ń bá sọ̀rọ̀ bọ́kọ àtìyàwó ṣe máa ń bára wọn sọ̀rọ̀. Kankan ni mo fẹ́ kẹ́ kọ́kọ́ erase kúrò nínú ọ̀rọ̀ yín.
Pé bóyá òun kọ́ ló bí yín yẹn, ẹ túnú. Òun ló bí yín. Bẹ́ẹ̀ ni, ẹ jábọ́ látọ̀run, ẹ dẹ̀ ló bí mi kọjá àwa méjèèjì. Number two ni wípé ọ̀rọ̀ ń fi ọmọ kan kẹ́kan, ẹ tún mú yẹn náà kúrò. Kò fi Démiládé kẹ́yìn o. Gbogbo lọ́mọ ikú ọ̀ níwájú Ọlọ́run. Ń tèmi rò pé ó ń ṣẹlẹ̀ rí. Ṣé mọ̀ pé last born ni Démiládé? So ó transfer gbogbo love pé ó jẹ́ àbígbẹ̀yìn yẹn ló transfer sí Démiládé ló ṣe ń wà báyẹn. Ẹ wò ó, ẹ tí n bá ṣe mí nsìn, tó bá ń gbọ́ ṣe mí, ṣe mí, tí n bá ṣe mí, gbogbo love tó transfer yẹn orí ìkókó ló máa transfer ẹ̀ sí, ẹ gbé kúrò lọ́kàn.
Daddy, tí anybody bá deserve love nínú ilé, èmi ni. Torí pé mi ni first born, èmi mo làwọn lágàn.
I know, I know. Ó ti fìgbà kan transfer love yẹn náà sórí ìwọ. Gradually, ó bọ́ sórí àbúrò ẹ̀, ó ti bọ́ sórí Démiládé nìyẹn, ẹ gbà bẹ́ẹ̀.
Daddy, mummy ò fìgbà kan nífẹ̀ẹ́ mi àtọ́.
Wọ́n mọ bó ṣe grow. Ṣó mọ bó ṣe grow?
Mo ṣàmọ̀ pé ẹ̀yin ni ń tọ́jú èmi.
Ta ló sọ fún ẹ pé àwa méjèèjì kọ́? Ẹ wò ó, mi fẹ́ kẹ́ ro. Ẹ̀yin ọmọlá, mi fẹ́ kẹ́ ro rárá. Ṣó ti yé yín? Especially ìwọ, mi fẹ́ kó banújẹ́. O ti gbọ́?
Àǹtí mi kò tó mi.
No, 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 no. Don't go there, don't go there, don't go there.
Stop, stop.
Ọmọ olóje ń pẹ̀tù, ọmọ arọ́ tí wẹ̀ bí òjò.
Stop now.
Ẹ̀yin náà kàn ṣe báyìí, ẹ̀yin náà ẹ̀dẹ̀ ṣe dáadáa.
A ní kò tiẹ̀ ṣara gírí. Bámu bámu náà, mú náà, mú náà, mú náà. Ọmọ pé ẹ̀yìn náà ni, ẹ̀yìn yẹn ló máa ń pariwo.
Díẹ̀ díẹ̀.
Ah, pẹ̀lẹ́, wo, wo, pẹ̀lẹ́, báwo ló ṣe ń ṣe ẹ́? Pẹ̀lẹ́, ṣẹ́yìn yẹn ni? Ẹ̀yìn. Kí la máa ṣe báyìí wọ́n lọ? Wo, bàbá ẹ̀ ti lọ pé dókítà wá. Pẹ̀lẹ́.
Ẹ wò mami, tó bá yẹ pa ti gbé wọn lọ sí hospital àti lọ ṣe ìyá x-ray fún wọn, wọ́n ti mọ nǹkan tó ṣe bọ̀dá mi o. Òun ló ń pariwo ẹ̀yìn ẹ̀yìn sí bó làwọn tá fẹ́ fọwọ́ kàn sìn.
Kí ló dé tí wọ́n mọ̀ yìí máa ń sọ̀rọ̀ bí ọ̀dájú báyìí náà? Hospital tó ní ká gbé lọ ká lọ ṣe x-ray. Ẹ jọ ṣòkúta ní a máa san bẹ́ẹ̀. Àbọ̀fẹ́ x-ray.
Ẹ pẹ̀lẹ́.
Ó sọ pé bàbá yín ti wówó lọ.
Àmì ọ̀nà àjọ báyọ̀ bọ̀.
Òun lọ́dẹ yẹn. Ẹ pẹ̀lẹ́ jàre. Ẹ káàbọ̀. Báwo wá ni dókítà tí ẹ wá lọ gba ọlọ́mbọ̀ torí ẹ̀yìn yìí ọmọ yìí ti ń complain ẹ̀yìn ojú òun ó ti fẹ́ máa ṣe bákan òun.
Àti máa dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, ó lóun ò ṣe dókítà mọ́. Ó lóun gba ọkọ̀ wá sí i pé dírẹ́fà lòun ṣe. Ó ní wọn fi bẹ́ẹ̀ sí kìlérí àbí tó ń wà so.
Kí ọmọ máa ṣe báyìí?
Kí la máa ṣe? Ẹ wò, nǹkan tẹ̀mí rò ní wípé ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kúkú lọ dáràn hospital, ẹ jẹ́ àgbè lọ hospital.
Ṣọmọ tí màá suggest, ẹ jẹ́ ká ra rọ́ọ̀bù ká bá fi wọ̀ pẹ̀lú omi tó bá gbóná.
Àlè rárá, irú rọ́ọ̀bù irú kí náà ra bíbá àní ká lọ dáràn hospital, àfọgbọ́n gbé lọ bẹ̀, àní kò sówó.
Ẹ wò, màmí, Bóyá ń pariwo yìí Bùdá mi.
Ẹ jẹ́ ká gbọ́mọ ìlọ hospital. Ẹ jẹ́ ká gbọ́mọ ìlọ hospital. Kúnlé.
Yìí, bùdá mi, ewu lè ṣe yìí báyìí.
Ayé bá mi gbé, bá mi gbé, ká bá gbé ká
Dádì. Bùdá mi, báyìí lè ṣe báyìí.
Kúnlé.
Ewu bùdá mi.
Bàbá mi ní sùúrù.
Mami, ọ̀ mami. Bùdá mi. Mami, ọ̀ mami. Bùdá mi.
Bùdá mi. Kò gbúdọ̀ sọ́mọ mi o.
Bùdá mi.
Dàpọ̀! Dàpọ̀! Dàpọ̀!
Mami, ẹ wọ bùdá mi ò mí mọ́.
Kí kọ́kọ́ bá ṣe ọmọ mi.
Bùdá mi kúlẹ̀. Bùdá mi kúlẹ̀. Bùdá mi.
Má ṣe jẹ́ kó parẹ́ mọ́ mi lójú.
Ṣé ká kọ́kọ́ lọ pé cab man yẹn náà? Wèrè ta ọ́dà látà kí ló mú tí ò lè wọnú street?
Street lórí báyìí làwọn cab màmá wọn kì í wọ̀ náà, especially àwọn Bolt driver yẹn kan wọ́n ti máa ń pọ̀ jù.
Excuse me, jọ̀ọ́ ọkọ mi. Hey, jọ̀ọ́ ọkọ mi, ìwọ.
Èmi?
Yes, how are you? Má bínú o, ó jọ ọ̀rẹ́ mi kan tá jọ lọ sí school ni. Ó ti jọjú, kí ló dé?
Ṣé wàá okay? Ṣé ẹ̀yà wèrè? If you stop it yo, ṣé kò gbọ́ nǹkan tó ń sọ ni? Báwo ni máa jọ̀rọ̀ ẹ̀yin?
I don't know.
Kí ni? Ah.
No, má bínú.
Ṣé mo ti sọ nǹkan tó bí ẹ nínú ni? Sórí university mate mi, I mean, jọta ni màmá ẹ. Ṣé mummy ẹ ló jọ somebody? I need to know you.
Ẹ nífa. Tí ìpàdé nífa ṣùgbọ́n ní Google, ẹ torúkọ ìyá yín síbi àgbéjáde. Ẹ jí ká lọ.
Mummy ma, ẹ jọ̀ọ́ má bínú ma. Demilade, why you like this? Why you like this? Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́. Demilade, what is wrong with you? What is wrong with you? Kí ni kò tó náà sọ yẹn? Kò gbé kọ́nà yìí méjèèjì.
My friend, shut up.
Ṣé gbogbo tó sọ ní báwo ìmáa jarúgbó?
You're not supposed to talk
You are not right. You are not look embarrassing now. Báwo ló ṣe máa sọ pé ó jẹ arúgbó? Máa ṣọ́jọ́ arúgbó bẹ́ẹ̀ yẹn. Ṣé my friend, shut up. Ọmọ bóyá ẹ̀gẹ́ ni wọ́n, bóyá fẹ́ lò ní.
Ẹnu rẹ̀ kó bá ẹ.
Ọmọ yìí rude o.
Torí kò ní níwájú rẹ̀, òun fi gbogbo
Ojú òfin mi dé gan.
Ṣe gbá ìkólẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tójú sú mi. Láì jẹ́ ìṣàfiṣe, ọ̀rọ̀ rẹ̀ tójú sú mi. Láì jẹ́ ìṣàfiṣe o.
Hello, Tọ́lá. Mo ṣì wà níbẹ̀, iwájú ilé yẹn gangan ni mo wà, that gate. Mo park síta, mo gbé Highlander.
Kí ló ṣẹlẹ̀ ọ̀gá? Afa, kí ló ṣẹlẹ̀?
No, à ń lọ lẹ́yìn náà.
Ẹ bọ̀ Démiládé, àjọ náà dé irun yẹn, ẹ lè máa sùn lẹ́sọ̀ náà.
Èmi mo lágbé eégún adóòdẹ̀kùn mọ́, we dey comot.
Ẹ náà.
Ah, ṣe anything.
Ẹ̀dẹ̀ ń Táíwò tẹ̀jọ̀ wọlé nǹkan ṣó ṣe ẹ̀kọ́ fún yín?
No, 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 let's go. Ẹ jí ká lọ, èwo ni?
No, calm down now. Mama dára sí mi. Alpha, ṣé you go come back o? I go double your price o. Okay now, oya now. Get level. Ah, ṣe Táíwò. Fuck up. Kí ló ṣe ọmọdé Démiládé rẹ̀ báyìí? Kí ni Táíwò? Táíwò!
Sórí ìkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn kò yé mi.
Bí kò ṣe yé ẹ náà ni kò ṣe yé mi. So bóyá kí wọn náà la inú ẹ, kò jẹ́ kí n understand.
Babe, you know wetin you do.
If I slap you, ìgbà wo lójú ìwà tó ń sọ̀rọ̀ tó ń dá sí? You dey mad?
Ẹ aláyé kò gbẹnu sọ̀rọ̀ kò gbé kọ́. Ah, wá kí ló máa ń ṣe ẹ gan-an? Ó lè bẹ sọ̀rọ̀ anyhow tó bá láì. She can talk to you anyhow she wants. Kí ló máa ṣe tó máa fọwọ́ lálẹ́ fún wa? Why tó ṣe máa bá a sọ̀rọ̀ bí pọ̀ ọmọ inú ẹ̀ ló ń kórìn? Ṣó fucking ya wèrè àbó fucking mú gbó?
Bọ́lẹ̀ mi màá ló ń bá wí. You dey craze?
Ìwọ náà ni mò ń bá wí. Ìwọ ni mò ń bá wí, ìwọ kíní burúkú yìí. Ìwọ tó sọ pé ẹ ní pé àwa o, tá bá lọ bá client, tá bá lọ jó fún wọn, ká má bá wọn ṣe kankan. Ìwọ yìí kan náà lọ mú wọlé.
Nǹkan tó ń sọ kò yé mi. Bóyá kò la gbogbo inú ẹ kò fi sọ fún mi.
Ẹ calm down. Ṣé o bóyá àrí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni? Ìwọ ló sọ pé ká má bọ̀kùnrin ní kọ̀kọ̀ papọ̀. Ìwọ náà yìí ni Táíwò mú wọlé tó lọ bá sùn. Wá, mama, you wan hear? He don use you.
He no use me because ọkùnrin kankan kì í lò mí. Na me dey use them. Mo dẹ̀ ti lò ó nìyẹn, mo dẹ̀ ti gbójú kúrò ńbẹ̀. And who the hell are you láti question me?
Èmi.
Who the hell are you?
Èmi ọmọ Bọ́lá Benson. Èmi náà ni mo tó bẹ́ẹ̀. Ṣó fẹ́ gbọ́? Ó já mọ́ nǹkankan lójú mi. Like you mean nothing to me. Ìwọ kìíní oníburúkú, onídọ̀tí, onínàbì, aṣẹ́wó òṣì.
Bọ́lá, just leave my house.
Kai, stop ẹ̀. Ṣó ṣí èrè ní ṣó forí gbálẹ̀ nígbà tá à ń bọ̀ ni. Aláyé jọ ilé ìwò ló gbà yìí, ṣé mansion tó gbélé yìí wá ṣó fẹ́ gbọ́? Àwa gan ò bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ mọ́, àwa gan pack our load and leave, àwa gan travel. Ṣùgbọ́n àbẹ́ ìṣọ̀rẹ́ mọ́.
Ẹ kúrò nílé mi, kẹ́kọ̀ọ́ sí lọ.
Onídọ̀tí onírànú tá bá sọ̀rọ̀ lé ìwọ náà máa ní kò nílé Mansion tó kọ́lẹ̀ wèrè.
Kó sì kúrò nílé mi. Ó ń kẹ́ lára.
Démiládé, fi mí sílẹ̀.
O ò lè ṣe nǹkan kan fún mi. Nǹkan tó bá fẹ́ ṣe ń sìn ni kò ṣe.
Démiládé, fi mí sílẹ̀. Ṣé o kórúkọ ló ń pè mí? Démiládé, fi mí sílẹ̀.
Tí ì bá fi ẹlẹ̀, kí ló fẹ́ ṣe?
Démiládé, máa gbá ẹ lójú.
Wọn bí ẹ dá. Wọn bí ẹ lájíyá.
Démiládé, máa gbá ẹ ní ojú.
Gbá lójú bíi ti báwo? Gbá lójú bíi ti báwo?
Ṣábíyamọ dẹ̀ lẹ́yìn yìí? Ṣé abíyamọ ni yín? Gbogbo òbí tí èmi mọ̀, wọn kì í gbè lẹ́yìn ọmọ kan sí kan. Pẹ̀lú gbogbo nǹkan tí Démiládé sọ sí mi nínú ilé, pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún mi nínú ilé, èsì ẹyọ kan tí mo wá fún lẹ fi wá sọ pé kí Démiládé fà mí láṣọ ya.
Jọjọ, nítorí Ọlọ́run, ṣé o lè rí yàrá Kingsway?
Mi ò mọ̀.
O lè rí yàrá Kingsway, o wá ló yẹ láṣọ. Ṣé o yẹ láṣọ báyìí ni?
Mi ò yàn kankan.
Níwọ̀n tó sì máa rìn ní hòhò, táwọn ará àdúgbò máa rí nǹkan tí ẹ lọ́run tó ṣe fún ẹ. Ọmọ mi yà láṣọ.
Máa Máa rí.
Bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ṣe o, òṣèré bẹ́ẹ̀ olóṣì aláìní tí.
Ọ̀rọ̀ rẹ̀ tójú sú mi.
Kí ló fẹ́ ṣe fún dára ẹ?
Dẹ́dẹ́ mi rẹ̀ o. Dẹ́dẹ́ mi rẹ̀ o.
Ará àdúgbò ẹ wá wo.
Dẹ́dẹ́ mi rẹ̀ o. Ẹnu rẹ̀ rà kó bá ẹ. Ẹnu rẹ̀ rà kó bá ẹ.
Màmí, ó dàgbọ́ fẹ́ sọ̀rọ̀. Kí ló ṣe?
Ẹnu rẹ̀ rà kó bá ẹ.
Sọ́tẹ́nu ẹ̀ ká gbọ́.
Gbogbo ẹnikẹ́ni tó rí lórí fi ṣe ìgbà ìkọlẹ̀.
Olóṣì yóò padà wá kò níbi tó ń lọ.
Ọmọ yìí
Ebi nà ní ẹ́ kó o lọ sí wàá tún padà wá ní.
Kó lè dirú, kó lè dìgbà fáwọn òbí tó bí ẹ.
Olóṣì bọ́ síta.
Àgbàyà.
Èyí ò lé o, yé máa lè koko.
Mo rí di yẹn o.
Dẹ́dẹ́ mi ra wọn.
Wọ́n dùn mẹ́, wọ́n dùn pa. Tó láìkí tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Ah ah, is plenty, ó kì í síbẹ̀ ní ṣá. Yé.
Ẹnu rẹ̀ rà kó bá ẹ.
Mú mọ́lẹ̀, mú mọ́lẹ̀, mú mọ́lẹ̀, mú mọ́lẹ̀, mú mọ́lẹ̀, díẹ̀ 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 díẹ̀. Hello. Hello.
Hello.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má rush jàre.
Omi wà, mineral wà sà.
Gbogbo nǹkan tẹ́ ń ta náà ni.
Ó tutù gan sà.
Ok. Èló ni?
Ele ₦50 ni, 120 nìyẹn mà.
Ah, ok, ẹ mọ̀ kan ni. Ṣé a lè rí oní ₦20,000 rà?
₦20,000. Ó wà.
Ó wà sà, a máa lọ lé lọ kó wá.
A máa gbọ́kadà dé sí, a máa kó wá bá yín.
Ah, but báwo lẹ ṣe ìgbà ẹ mọ bí tá ń gbé, so báwo lẹ ṣe fẹ́ bá wa kó wá?
A máa kó wá lẹ́yìn, ẹ fún wa ládírẹ́sì, a máa kó wá.
Ṣé yẹ kọ́ lè rìn torí ẹni 50,000?
Ok, ẹ mọ̀ kan ni. Mi ò mọ̀ bóyá tí n bá fi 30,000 kún.
A wá jẹ́ 50,000 naira.
50.
Àǹtí mi, 50,000.
Ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù, ẹ jẹ́ sọ̀rọ̀ tán náà. Ẹ máa kó ọjà yìí tó wà lórí yín, ẹ máa kó tẹ̀lé wa. So lọ sílé ọ̀dọ̀ wa, tẹ́ bá ti débẹ̀, tẹ́ bá ti mọ ọ̀dọ̀ wa, ẹ máa wá padà wálé wá kó ọjà yòókù wá fún wa. Kẹ́ ẹ mọ̀ pé a mean business.
A máa kó wá sílé yín. Àǹtí mi, ẹ wò, àǹtí mi.
A máa kó ẹ wọlé, wọlé. Kò jìnnà tó sí bí náà ni.
Ìwọ lolùtùnú òde ọ̀run.
Ẹ máa dọ̀rọ̀, ẹ dọ́ra, ẹ má bà iPhone 24 jẹ́ ń bẹ̀ yẹn. Ah.
50,000 lẹ́pẹ́.
Ọlọ́run
Ajé ti gbàjẹ́ lé ní ọ̀rẹ́.
Àwọn mi
Àǹtí mi.
Ìwọ lolùtùnú òde ọ̀run.
Aláyé.
Jọ̀wọ́ wá O, jọ̀wọ́ wá síbi ìrànwọ́ wa.
Aláyé. Ó ti pa náà.
Ìwọ lolùrànlọ́wọ́.
O gbọ́ bóyá parẹ́ ti pàtí mi. O fẹ́ kọ́ ká lọ máa fò.
Wo àlàyé, ṣó mọ̀ pé àwọn ọmọ yìí wọ́n sọ fún mi pé next street náà ń gbé náà, ó ti pa wọ́n sí. Báwo la ṣe ní wọ́n ṣe ní tú? Báwo la ṣe fẹ́ lo àwọn girls yìí sí ìgbà tó ti pa wọ́n sí? Báwo la ṣe fẹ́ kó wọn lọ sọ́dọ̀ bàbá?
Gbogbo gbàgbé yẹn ti kọjá lọ nìyẹn. Ṣé o fẹ́ kọ́ ká lọ máa fò ní aláì gbàgbé yẹn, yẹn ti lọ nìyẹn.
Ọmọ fìyẹn lẹ o, fìyẹn lẹ o. Ó máa ṣẹlẹ̀ báyìí sí ká máa ní sùúrù kílẹ̀ ṣù. Ìdílé bá dẹ̀
Ah, ó ti lọ bẹ́ẹ̀. Kí ló ṣe ẹ́ Kásárà, kí ló ṣe ẹ́?
Ẹ kí ló fẹ́ ká ṣe é sí?
Báwo lórí ẹ̀jẹ̀ kílẹ̀ ṣù?
Àwọn pàmùtẹ́tì wọn kílẹ̀ fi ṣù ló ṣàfi gbọ́. Ajára.
Wá Ọlọ́run, wá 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 o, Torí pé ìwọ
Báwo wà ní?
Mo lọ mo bọ̀, mi ò bọ́ wọn jẹun, mi ò rí wọn. Mi ò rí wọn.
Ó rí wọn bí báwo?
A ní mi ò rí wọn.
Ṣé o lọ sí bí ìsàlẹ̀ ọjà yẹn, wọ́n máa sábà ń kiri débẹ̀?
Gbogbo ibẹ̀ náà mo dé. Mo tún wò wọ́n níbi ibi gèrègèrè ṣọ́ọ̀ṣì tí ó jìnnà sọ́jà yẹn. Pé mo ti wò wọ́n. Àmọ́ àìbá àmọ́ nǹkan má jẹ́ wípé àwọn náà tún sọ̀rọ̀ ajé síwájú díẹ̀ sí. Bóyá kí n padà lọ, kí n lọ wò lọ́wọ́ sálẹ̀ díẹ̀ sí. Ọlọ́run jẹ́ rí wọn.
Padà lọ wá ń bí. Bó ló ń padà lọ?
Mo fẹ́ lọ wò wọ́n ni.
Ó wá go ni.
Ẹ ọ̀rọ̀ ọmọ ni.
Lóru yìí. Níwọ̀n tó yẹ pé àtàdúrà àti gbogbo ẹ̀ ni mo fi ní kọ́ lọ́n ṣàṣàánú mi kó bá mi fi sìn ẹ́, kó sìn ẹ́ lọ, kó sìn ẹ́ bọ̀.
Ẹ tó bá wà rí bẹ́ẹ̀ jẹ́ àmà gbàdúrà yẹn náà. Láyọ̀ ni wọ́n dé.
Àmín.
Láyọ̀ ni wọ́n máa dé jókòó.
Àwọn ọmọ dáadáa làwọn ọmọ náà.
Ọlọ́run fún wa rí.
Bóyá àbí mi rò pé bóyá wọ́n kúkú ní pé kí àwọn lọ sùn ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ àwọn àbí nǹkan.
Wọ́n ò sùn bẹ̀ lánàá. Wọ́n dẹ̀ sùn.
Bóyá ọrọ̀ ajé náà làbí kò sí nǹkan tó máa ṣe wọ́n.
Ẹ wọ́n ò sùn bẹ̀ ń jẹta. Àwọn ọmọ mi sùn ta.
Ah ah.
Ìṣòro àní òtẹ̀jọ́. Ó ti wà ní.
Ó dá mi síbi.
Mọ́mí rẹ̀.
Sá.
Mo ṣe ti rí àwọn
Àárí wọn, àwọn náà la wá lọ.
Àìrí wọn. Àìrí wọn gbogbo police station tá a lọ. Wọ́n ní ẹ̀ka padà wá náà ni pé àwọn ò tí ì gbọ́ nǹkan kan. Àwọn ọmọ yóò dẹ̀ kí n rìnrìn báyìí o. Àwọn ọmọ yóò rìnrìn báyìí torí kò ọ̀rọ̀ yóò yé mi mọ́ o.
Ẹjọ́ sẹ́yìn bá wa gan ni wọn ní ṣe rí wọn ni.
Mo fẹ́ sọ pé mo ti rí wọn.
Ah! Ó ti máa rí wọn.
Níbo?
Ẹlẹ́dàá mi ò ṣe o! Olúwa máa ṣe tó jẹ́ kí n sunkún ọmọ, òde mọ sàárè ọmọ.
Ní ìjẹ́ ẹ̀tọ́ gbọ́, jẹ́ àjọ.
Ẹ wo ibo lẹ ti rí wọn?
Ọlọ́run ṣeun, já lọ, já já tẹ.
Ibo lẹ ti rí wọn?
Àmọ́ fàmọ́lẹ̀, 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 fàmọ́lẹ̀.
Ibo lẹ ti rí wọn? Àbí bí sábà ti rí wọn ní ká mú mi lọ. Ẹlẹ́dàá mi ò ṣe o.
Gbogbo ohun tí mo ti fòwúrọ̀ ṣe, má ṣe jẹ́ kó parẹ́ mọ́ mi lójú. Jọ̀wọ́ yé mo bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí n fojú sunkún ọmọ.
Yé! Ah!
Dákun o, Èdùmàrè.
Iná jó mi. Bàbá Kọlámídé. A ní kí wọ́n bá mi Kọlámídé. Kọlámídé tiẹ̀.
Bó bá jẹ́ tẹ̀sẹ̀ mi ní, foríjì mi o.
Ire! Ah! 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 Ah!
Ká má ṣe bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi o.
Mo ń bọ̀ jẹ́ wọlá. A ní mò ń bọ̀.
Ká má ṣe kí mi pé ẹkú ìbànújẹ́.
Ọlá, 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 Ọlámídé. Ọlámídé. Gbórí ẹ̀ lé mi lẹ́sẹ̀. Gbórí ẹ̀ lé mi lẹ́sẹ̀ jẹ́ bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹkún bí ẹkún kó má ṣe wọlé mi.
Gbórí ẹ̀ bá mi gbórí ẹ̀ sẹ́sẹ̀ mi, gbórí ẹ̀ mi gbórí ẹ̀. Ó máa bẹ́ mi sọ̀rọ̀. Yé!
Kí n má ṣe fojú sunkún aya.
Ah! Ah! Ah!
Kí n má ṣe fojú sunkún ọmọ.
Mo ṣàyé wá o! Mi ò ráyé wá o! Ọmọ kẹta!
Kí n má ṣe fojú sunkún ẹnìkankan.
Ọmọ kẹta! A ní kó gbórí ẹ̀ lé mi lẹ́sẹ̀ jẹ́ kí n bá sọ̀rọ̀. Yé! Ẹ jẹ́ gbogbo wa sùn. Ẹ jẹ́ gbogbo wa sùn. Àní ẹ jẹ́ gbogbo wa sùn. Ẹ jẹ́ gbogbo wa sùn.
Dádì rẹ̀, ẹ bá mọ́mí rẹ̀ sọ̀rọ̀. Ẹ bá mọ́mí rẹ̀ sọ̀rọ̀, ẹ jọ. Mọ́mí, mọ́mí rẹ̀.
Mọ́mì.
Ẹja máa lọ́lé. Ẹja mọ́mí rẹ̀. Ah, rárá o.
Ẹ wo, ẹ wo.
Ẹ wá wo mọ́mí rẹ̀. Ẹ wá wo mọ́mí rẹ̀ o.
Mọ́mì. Ìwọ náà má tún ṣe báyìí fún mi. Ìwọ náà má tún ṣe báyìí fún mi.
Ẹ wo mọ́mí rẹ̀. Ẹja gbé wọn dìde.
Ìwọ náà má tún ṣe báyìí fún mi.
Ẹja gbé wọn dìde.
Gbogbo ohun tí mo ti fòwúrọ̀ ṣe,
Ẹ ẹ ẹ ọlọ́pàá.
má ṣe jẹ́ kó parẹ́ mọ́ mi lójú.
Wọ́n ní ẹ̀pọ̀lọpàá, ẹ̀pọ̀lọpàá, ẹ̀pọ̀lọpàá. Ẹ jẹ́ kọ́kọ́ gbé wọn lọ sọ́sìpítù náà.
Ẹ pa ọlọ́pàá bá
Jọ̀wọ́ yé mo bẹ̀ ọ́.
Ọlọ́pàá, wọ́n ní ẹ̀pọ̀lọpàá, ẹ gbọ́.
Ó ti dà. Ibi tá a bá dé náà dà.
Má ṣe jẹ́ kí n fojú sunkún ọmọ.
Ẹ jẹ́ gbogbo wa kú sùn. Bẹ́ẹ̀ bá jí kẹ́ ẹ jẹ́ mi náà o. Bẹ́ẹ̀ bá ti jí kẹ́ ẹ jí mi. Yé! Yé o!
Dákun o Èdùmàrè.
Yé! Mo ṣẹ̀ sí. Mo tẹ́, mo kú, mo gbé, mo dáràn. Lójú ayé mi. Ẹ wo, ẹ jí wa bẹ́ẹ̀ bá jí.
Bó bá jẹ́ tẹ̀sẹ̀ mi ní, foríjì mi o.
Ẹ jẹ́ àjọ sùn. Ah! Hey!
Ká má ṣe bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi o.
Hey! Hey! Ah! Nígbà tí mo parí school, owó gidi wà lọ́wọ́ mi.
Ṣàdédé lọ́sàn-án kan òru kan, gbogbo nǹkan ṣàdédé dojúrú. Àti jẹ àti mu wá bọ́ sí ìnira. Ṣùgbọ́n àwọn òbí mi ò dá mi dá. Àwọn ẹbí mi ò kọ̀ mí sílẹ̀. Wọ́n dúró tì mí. Mo dẹ̀ gbìyànjú gidi gan. Ṣùgbọ́n bá ti pé àárí tá a bá wáyé láàárí, nǹkan tó dojúrú lẹ́ẹ̀kejì. Débi wípé àti jẹ àti mu bọ́ sí ìnira. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀, wọ́n ní kò ní burú títí kó má kó ẹnìkan mọ́ ni. Sinmi. Sinmi dúró tì mí. Ah, Sinmi máa dúró tì mí o. Sinmi máa gbìyànjú o. Ìgbà tí ipá kún mi, àti jẹ àti mu kò máa bọ́ sí mi lọ́rùn. Nítorí pé ó ti ṣèlérí wípé níwọ̀n ìgbà tó ń bá wà lórí ilẹ̀ alààyè, pé ìyà kankan ò ní jẹ ọmọ tó bá tara òun jáde. Lórí ìlérí yìí ló dúró sí, tó jẹ́ òun ló ń gbé jíjẹ, òun ló ń gbé mímu, òun ló ń gbé wíwọ̀, kódà òun ló ń gbé owó ilé. Àmọ́ lọ́jọ́ kan, wá sùn, mo rò ó títí. Kò sápọ́nlé fún baálé ilé tí ò lè pèsè fún ilé ẹ̀. Kò sí iyì kankan fún olórí ilé tí ò lè gbọ́ bùkátà ilé. Ó wá pèsè mi. Mo ní kó jẹ́ ká wá bá ṣe máa raise a loan ká lè fi ṣe business. Fortunately enough for us, Simi was a banker. Ó lo gbogbo ipò àti ipá tó ní láti fi secure loan. Gẹ́lẹ́ tá a gba loan tán pé ká dẹ̀ bẹ̀rẹ̀ business. Àṣé ọwọ́ àwọn 419 la kó sí.
Ah!
Kò tán síbẹ̀, kò ì tán. Ọmọ márùn-ún Ọlọ́run fi ta èmi àti Simi lọ́rẹ. Lójú mi báyìí. Mẹ́rin fò ṣọlẹ̀ ọ̀dẹ̀ kú àti Simi fúnra rẹ̀. Ojú kan pa, ojú kan èrè, òun ló wà nílé. Bàbá wa wí. Ẹ lọ́lọ́run ṣe bí. Ẹ lọ́lọ́run tó sìn. Bẹ́ẹ̀ kò ṣe bí báyìí. Ah.
Daddy mi, ẹ má tara àwọn ènìyàn ṣe Ọlọ́run. Èèyàn ló yẹ ká bẹ́ẹ̀. Ọlọ́run ṣe bí kì í ṣe kà. Ah! Gbogbo nǹkan ìtẹ̀kálẹ̀ ló ṣẹlẹ̀.
Mo máa fẹ́ kí èmi àti yín jọ dé ọ̀dọ̀ àbúrò bàbá mi kan. Ẹni tí à ń wí yìí, ẹ mọ̀ pé gbogbo nǹkan ló ṣókùnkùn sáwa ẹ̀dá ènìyàn, ṣùgbọ́n kedere báyìí ni Ọlọ́run rí gbogbo ẹ̀. Ó máa wù mí ká jọ dọ́dọ̀ àbúrò bàbá mi. Á fi yé wa ọ̀nà tó yẹ ká gbà kí gbogbo ẹ̀ bá lè padà bọ̀ sípò. Ẹ má torí nǹkan tí ó ti ṣẹlẹ̀ kẹ́ fi dẹ́ṣẹ̀ sọ́lọ́run. Gbogbo ẹ̀ á níyànjú lágbára Ọlọ́run. Àmín. Ẹ má ronú mọ́.
Daddy.
Ayọ̀mídé. Yé! Ayọ̀mídé. Ayọ̀mídé. Mo bọ̀. Ayọ̀mídé. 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 Ayọ̀. Yé! Ẹni. Yé! Ẹgbẹ́ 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 ẹgbẹ́. Ẹ bá mi gbé o. Ẹ bá mi gbé. Ayọ̀mídé. Ayọ̀mídé. Ayọ̀mídé.
Màámi, ẹ mú gbogbo àgbo tá à ń gbé fún yín. Ẹ mú.
Iṣẹ́ òun ni kì í Démiládé. Ní Démiládé wálé, ẹ bá ń gbé ẹjọ́ ẹjọ́.
Màámi, mo pe Démiládé o. Ìgbà tí mo pè, mo dẹ̀ sọ fún yín pé ara màámi ò yá, pé kó yọjú. Kò sí nǹkan tí ò sọ tán. Ó ní kí ni tòun pẹ̀lú gbogbo yẹn? Báwo ni ẹ ṣe ní ṣe pẹ̀lú òun? Ó ní kò sí nǹkan tóun fẹ́ ṣe. Ó ní tára yín ò bá yá kò kàn án. Ó ní ọjọ́ kú yín ó ti súnmọ́ tòsí ni. Bí tẹ bá kú, ìsinmi yín dé ni.
Démiládé sọ bẹ́ẹ̀.
Màámi, ó sọ bẹ́ẹ̀ o.
Ó sọ jù yẹn lọ. Same thing tó sọ fún mi náà nígbà tí mo pè lórí fóònù. And mi feel pé gbogbo yẹn ló necessary sí mọ́ mi torí Ọlọ́run. Ẹ bá jọ, ẹ jọ, ẹ jẹ́ ká lọ sí hospital. A ti fún yín lágbo, a ti fún yín wọn tó yẹ ká fún yín. Bákan ẹ jẹ́ ká lọ sí hospital. Bí wọ́n gbà tí dáàdì bá máa dé tó wá ọ̀dùn anything tó bá kó dé. Kó tó bá wà lọ́wọ́ àwa náà, á kó gbogbo ẹ̀ papọ̀, á lè take care bills hospital.
Ẹ wò, ẹ tiẹ̀ ti gbìyànjú. Ọmọ ni yín, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ ṣáà bá wọn Démiládé.
Màámi.
Ó ṣe kókó bá wọn Démiládé.
Daddy.
Má stress ara ẹ o.
Nǹkan o.
Ìyàwó mi, mo try láti locate Demilade. But mi ò rí. Fortunately for me, bí mo ṣe ń bọ̀, mo ṣì ń try phone ẹ̀, mo ń try phone ẹ̀, bó ṣe padà gbé phone yẹn. Calm down, calm down, ó gbé. But n tó sọ dàbí ìgbà tó jẹ́ wípé mi fẹ́ really understand n tó ń ṣe. Mo ní ara màmá ẹ̀ ò yá o, ó dẹ̀ ń pariwo wọ́ lòún fẹ́ rí, wọ́ lòún fẹ́ rí. Ó ní tí olódì ẹ̀ bá máa kú kó kú, òun ò kí ẹ̀. N tó sọ nìyẹn.
Bó ṣe ń sọ fáwa náà nìyẹn. Daddy, bó ṣe ń sọ nìyẹn.
Ẹ̀dùn èmi wá ń wò pé bóyá network ló ń bá mi sọ̀rọ̀ ni, mo tún rí dá ẹ̀ same thing.
Ọkọ mi, Démiládé sọ bẹ́ẹ̀ sí i.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Ẹ bọ̀ mo mọ̀ pé nǹkan kan ń ṣe ni. O ò ní kú, ikú kan ní pẹ́, jẹ́ ká máa lọ sí hospital. O ò ní kú, ò ní ẹ̀rọ bá mi lift ẹ̀, bá mi lift ẹ̀.
Màámi.
Hospital.
Màámi ọ̀rẹ́.
Wọ́n ti rẹ́dì.
Ẹ ṣeun.
Màámi.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wo, ẹ ṣáà dáríjì mí. Ìdáríjì yín ni mo fẹ́. Tẹ́ ẹ bá ti dáríjì mí tó kù kékeré ni.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi, jẹ́ ń sọ.
Gbogbo nǹkan tó bá máa sọ, tá bá ti dé hospital tó bá wà òkè wàá máa sọ̀rọ̀.
Àmọ́ bàtà lọ́jọ́ máa dé.
Nǹkan kò ní ṣe yín.
Ọlọ́jọ́ kankan ò dé báyìí. Ọlọ́jọ́ ò sí ara
Ọlọ́jọ́ ò ní dé sí ẹ lásìkò yìí, wàá pẹ́pẹ́pẹ́pẹ́, wàá jèrè àwọn ọmọ ẹ.
Ọkọ mi, èmi kọ́ mo bí yín.
Má ti sọ yẹn fọ náà, ó ń ṣeré, ìyá yín ṣeré yìí ló.
Mummy, kí ni ẹ tún sọ yìí náà?
Ẹ má worry.
Ẹ stop.
Ọkọ mi, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún wọn.
Mummy Demilade.
Nǹkan kan ò ṣe mí o, orí mi ò yí o, mo mọ nǹkan tí mò ń sọ.
Daddy.
Èmi kọ́ ni mo bí ẹ dára sí mi. Dáre.
Ma.
Èmi kọ́ mo bí ẹ.
Daddy.
Àbúrò mi tó kú, òun ló bí ẹ̀yin méjèèjì. Kékeré ni dára sí mi ti wà, tí ìwọ dẹ̀ wá ní oyún yẹ ẹ ti ń bá mi gbé. Kí ẹ ṣe bí wọ́n tán báyìí, òun ló lọ sọ́run. Àti ìgbà yẹn ni mo ti gbà yín tó, ni mo ti ń tọ́jú yín. Ṣé rí ìdáríjì ẹ̀ṣẹ̀ yín péré ni mo tọrọ.
Mọ́mí, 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 ṣé nítorí jẹ́ pé ẹ̀yin kọ́ ni ẹbí wa ni ẹ ṣe ń maltreat èmi àtàntí mi ní àtijọ́ yìí?
Ẹ má bínú, ẹ fẹ́ gbọ́, ẹ ti gbọ́. Ẹ má prolong matter yẹn, ìyẹn ti kúrò, ìyẹn ti kúrò.
Ah!
Ṣó ti yé yín sìn? Ẹ lift mọ́mì yín, ẹ jẹ́ ká lọ sí hospital. Gbogbo ẹjọ́ rádaràda yìí, èmi ò like ẹ̀. Ó gbọ́, ó yá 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 yá, ẹ lift ẹ, lift ẹ, lift ẹ, lift ẹ.
Ẹ má worry, that's go.
Mọ́mì Démiládé,
Yeah!
kí ló ṣe ẹ́? Ọkùnrin ní ẹjọ́ má dáyà jẹ́ everybody.
Mo ti mọ̀ pé mo ti ṣẹ̀ sí ọ o.
Daddy, mọ́mí o, mọ́mí, mọ́mí, daddy, mọ́mí o, mi o.
Jọ̀wọ́ wá forí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Yeah! Daddy, ẹ fọwọ́ kàn mọ́mí. Yeah! Dé pé dókítà.
Mo ní mo ti mọ̀ pé mo ti ṣẹ̀ sí ọ o.
Kọ̀kọ́ ṣe mọ́mí o. Kọ̀kọ́ tí ń ṣe mọ́mí.
Wo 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 ẹ Àdùkẹ́, má ṣe báyìí o,
Jọ̀wọ́ wá
Mọ́mí, mọ́mí.
má ṣe wo, má ṣe báyìí jọ.
Daddy, daddy, kọ̀kọ́ tí ń ṣe mọ́mí o.
forí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Àwèrè mẹ̀gún ló bọ́ lọ́kà, ọlọ́kà ló mọ àwèrè.
Pàláìmọ̀ ni mí,
Àpèrárí ògbólógbò ewúrẹ́ lábí túẹ́túẹ́ lẹ́nu, ògbólógbò àgùntàn níbi jọ̀lọ̀jọ̀lọ̀ lọ́rùn.
Ọlọ́run dáríjì mí o.
Arákùnrin, mo ní o dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀, ifá rẹ̀ fọre, ọ̀gbọ́n gan-an tálákẹ́ ń sọ náà ní fáfọ̀.
Orí mi ẹlẹ́dàá mi wá.
Ọ̀gbọ́, ó ti ṣòòṣà o, òòṣà tó ṣẹ̀, òòṣà tí èé bínú ni. Tẹ̀yìn ọmọ aráyé máa ń sọ pé òòṣà bínú.
Èmi.
Ó lè mí, wọn lóòṣà òòṣà. Bó bá wá rí bẹ́ẹ̀, ta ló tẹ̀lé lọ sọdún òòṣà?
Ṣé mo pé ìgbà àkọ́kọ́ mi rèé tí màá lọ sí ọdún eégún? But guess what? I found it really interesting.
Really?
Yes now.
Ọdún òrìṣà. You know me now, you know that me, I'm a practicing Muslim. And kéèyàn máa ti rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti ń jọ lójú mi báyìí bíi pé èèyàn ń sin òrìṣà ni.
Ah, I know, but mommy can't believe pé èmi ni mo lè pè ẹ́ wá. Tó ẹ̀ lọ ṣe ní kí n sọ fún ẹ.
Dàpọ̀, láàárín èmi àti ẹ, bí dáàdì ṣe ń sin ẹ̀sìn tó, ṣó wá yẹ kó jẹ́ irú mọ́mì ló máa máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Kò matter. Èmi kàn believe pé Ọlọ́run ọba kan náà gbogbo wa ń sìn. Àtẹni tó sin ilé, àtẹni tó ṣe ilé, same God ni now. Àbí? Ọlọ́run ọba kan náà ni.
Ẹ̀yin ti Adélé, kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ wà mà.
Ẹ wá o, ṣé kò ṣe pé nígbà tí mò ń ṣe àdúrà níwájú òòṣà àwọn obìnrin ni ẹ kúrò ń bẹ̀ ṣá?
Rárá o, a ṣì wá ń bà.
Kí ló tẹ kúrò gangan?
Gbogbo nǹkan tó ń ṣe mẹ́yẹ̀ ò tiẹ̀ yá wa mọ́, mo dẹ̀ ní kó jẹ́ ká máa lọlé.
Kẹ máa lọlé.
Mọ́mì, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Kí ló dé tó ṣe máa ń pe òrìṣà yìí ní òrìṣà ọlọ́mọge? Torí ìtumọ̀ ọlọ́mọge tèmi mọ̀, Sísí lèmi mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ṣé Sísí lòrìṣà yìí ni?
Tòótọ́ ni pé ọlọ́mọge sísí ni, àmọ́ òrìṣà yẹn òun ṣe fún ọlọ́mọge nìkan, àtọkùnrin àtobìnrin ló lọ wájú ẹ̀ lọ gbàdúrà. Àti pé ìdí tí àwọn ìdílé bàbá ẹ̀ ṣe ń sin òrìṣà yẹn ni pé tí obìnrin kankan bá fẹ́ lọ lé ọkọ nídìílé wọn, kó máa mú un lọ síwájú òrìṣà yẹn lọ ṣàdúrà.
That small non-living thing. Mọ́mì, nǹkan tó dàbí igi kékeré báyìí lẹ́sọ̀dọ̀ òrìṣà.
Lẹ́nu ẹ̀, ṣé o gbọ́ nǹkan tó rẹ̀ ń sọ?
Ẹ ò mọ́mi, ẹ má dà lóhùn. Kẹ́ tó dé gan lèmi gan tí ń là lọ́yè.
Ó wà lára ẹ̀, ọmọ àgbà ni wọ́n ti. Kí lẹ máa jẹ́?
Anything ma.
Ókè ọkọ mi, mò ń bọ̀ o.
Ẹ ṣé ma. Dáradára.
Dàpọ̀, ó rí bí kinní yẹn ṣe rí ni, igi kékeré báyìí.
Ẹ̀ẹ̀kan náà mo lọ. Ẹ̀ẹ̀kan la lọ, látìgbà yẹn mi ò dẹ̀ padà débẹ̀ mọ́. Ẹ̀ẹ̀kan ni mo sin mọ́débìnrin mi lọ sí ọdún òòṣà kan.
Ẹ̀ẹ̀kan náà mo lọ, ìsúnmọ́ òòṣà. Wo bí yẹ má parọ́ tó ọ. Òòṣà tó ṣe yìí, ajá bí àrá. Bẹ́ẹ̀ ni, torí àrá jà, ajá má jẹ̀bi ni. Ó jà níbú, ó pagbẹ́ja. Àrá jà nígbó, ó pagbẹ́ran. Wo bí arákùnrin, ó ti ṣòòṣà.
Mi ò ṣe òòṣà, bàbá, èmi àti òòṣà ò súnmọ́ra. Ní tí mo sọ yẹn, mo lọ, mo sì yàn lọ, à súnmọ́ra. Mi ì mọ bó ṣe ń bọ̀, kò dárúkọ mi. Bàbá mi ì ṣe òòṣà.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dúró. Bàbá mọ nǹkan tó ń sọ. Ẹ̀yin nìkan kọ́ ni ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ mú wá sọ́dọ̀ wọn.
Rírí tẹ̀rí mi, ṣé mo jẹun tó ń ṣá ọ́? Mo jẹun tó dé òpè. Mo ní mi ò ṣe òòṣà. Ẹ̀ka yìí, ẹ má jẹ́ ká máa jiyàn. Mi ò ṣe òòṣà.
Arákùnrin, ó fẹ́ máa pè fálèkè.
Mi ò pé Fálèkè àwọn.
Mọ́ wà láàfíà wa. Àgbẹ̀nú omi ríran tẹ́já ẹ̀là ìwòrì ológìní mi bà lórùlé, ojú mi kálé ó kákó, mo da fíjú ẹyẹ tí í jẹ ní gbangba oko, àìfíjú àdàbà tí í jẹ láwùjọ àṣà. Ó yẹ ẹyẹ mi bàgẹ́, ẹ lọ wò wá.
You said you love me, right?
Yes, I do.
Then kí ló tó fẹ́ ká jọ ní nǹkan pọ̀ látijọ́ ìjọ ẹ̀?
Dàpọ̀, torí pé mi ò tí ì mọ ọkùnrin ni. And mo ti fọ́lọ́run bá dá májẹ̀mú pé ọkùnrin tó bá ti kọ́kọ́ bá mi lájọṣepọ̀, òun ni màá fẹ́.
Ẹ ìfẹ́, kí ló tó ń sọ̀rọ̀ báyìí now? What are you saying? I love you. Ṣé gbogbo ìfẹ́ tí mo fi hàn sí ẹ yìí ṣó wá jọ pé mi ò ní fẹ́ ẹ ni?
Mi ò sọ bẹ́ẹ̀ o.
Then what are you saying? See, Ìfẹ́, I love you so much.
I love you too.
Mi ò, there are so many fine girls níta tó fine, tó nídìí, tó ṣe gbogbo ẹ̀, mi ò wo wọn now. Ó dẹ̀ mọ̀ pé ara wọn ṣe òkúta. I just want to have this thing with you, please. Let's do it once and for all. Please.
Jẹ́ kí n ṣàlàyé fún ẹ kó yé ẹ dáadáa. Ṣorí first name mi, òun ni Ìfẹ́mídé. So màtá fẹ́ register mi sí school nígbà yẹn náà, Ìfẹ́mídé náà ni wọ́n fi sí. So àtìgbà yẹn everybody Ìfẹ́mídé, Ìfẹ́mídé, Ìfẹ́mídé. And mo ti try láti change it because anybody bá rí mi ní school báyìí, ah, so you're a Muslim, kò dẹ̀ ń jẹ́ ìfẹ́, then I will need to explain. So bó ṣe jẹ́ nìyẹn.
Even èmi gan Jamal ni wọ́n sọ mí.
I know. So ṣé lè ka Suratul Quraysh fún mi? Let me I have you.
Ṣé èmi?
Yes, now. Let me open it for you.
Not now, not now.
Hold on.
Not now.
Kí ló ṣẹlẹ̀? Èmi àti ẹ̀ ń sọ̀rọ̀ sí i, mood ẹ̀ dẹ̀ sáré change.
Gbogbo akitiyan mi láti rí owó registration fún semester yìí, pàbó ló já sí. I'm tired.
How much is the money?
It's just 70,000 naira.
Owó yẹn pọ̀. Mo fi pé bó ṣe wà ní 300 level sí, kò yẹ kówó yẹn pọ̀ tó yẹn. Okay, I'll give you.
Eh? Ah, Ife, I love you so much. Thank you so much. Thank you, thank you, thank you for everything you do for me. I love you so much. Come rain, come sun, I'm going to cherish you forever. And I'll treat you like a diamond that you are. I love you so much. Thank you.
I love you too.
Let's make love, baby.
Ìfẹ́, mo pẹ́ ẹ lórí fóònù, mo ń bi ẹ́ léèrè kí ló ṣe ẹ́ tó fi wá sí school.
Mi ò ní pépà ni.
Ah ah, Alájà, ẹ yé parọ́, irọ́ ò dáa. Ah ah. GNS màlá nílé ni general course.
Má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mò ń bọ̀ wá sí school, owó tí mo ń sì kó fún mi sọnù. Mi ò dẹ̀ fẹ́ padà lọ sílé torí wọ́n tiraka láti wówó yẹn fún mi ní. Tí má dẹ̀ padà lọ, kò sí ìrètí kankan pọ́n máa tún fún mi. Ni mo ṣe kúkú padà sí school.
So ó mì pé o ò ṣe registration rárá nìyẹn. O ò dé sọ fẹ́ nìkankan. Ó bá ti sọ náà. Ṣé bí nǹkan tágbára mi bá ká máa fún ẹ? Tí n bá lè rí i pé kò tó, máa bá cosmate mi sọ̀rọ̀, nǹkan tó bá lè ṣe ó máa ṣe fún ẹ náà. So o ò ṣe registration rárá. Ó máa ní carry over. Àbá.
I'm sorry, mi ò fẹ́ disturb yín ni.
But come to think of it, ó dé lẹ́ẹ̀kejì tí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí ẹ o. Ṣé bó ṣẹlẹ̀ sí ẹ náà last year, ó lówó one chance or so.
One chance.
Kí ìfẹ́ Kí ló ń ṣẹlẹ̀ sí ẹ? Kí ló dé tó dé ń fi gbogbo nǹkan báyìí tó fi ń bo tó sọ síta? Wọ́n sí àti 1 300 level, ó ṣì wà 100 level because o ò ní ṣe registration débi tó máa ṣe exam. Tó bá dé ṣe exam, o lè kúrò níbì kan náà. What is wrong with you?
Semester yìí náà ti lọ. Tó bá di next year, màá tún gbìyànjú ẹ̀ wò.
Babe, see, ọwọ́ tó bá ń dùnyàn, èèyàn kì í tì bàbá aṣọ. Tó bá ti sọ̀rọ̀ síta ń sìn, á ti rally round you, á ti ṣe nǹkan tó lọ́run bá ràn wá lọ́wọ́ láti ṣe. I'm sure by today you'll be writing the exam. So fẹ́ ká parí ní school yìí kí wọ́n ṣì wà ní 100 level ni. So kí ló wá ń ṣe ẹ́?
One of my best course la ṣe léni, but there is nothing to do about it.
No, no. See, you need to learn to speak out. Whatever it is, èèyàn mẹ́ni tó lè ṣèyàn lóore now. A closed lip, they say, it's a closed destiny. Why are you doing this yourself?
Mo ti gbọ́. Báwo wá ní pépà yìí?
It's okay. Má worry. Hmm? Ṣó ti jẹun?
I'll find something to eat.
Oya, máa bọ̀. Let's go get something. You don't have to say it now. It's written all over you.
How did you know?
Ah ah. Báwo ni mi ò ṣe ní mọ̀? Hey, okay. Lákòókò, ṣe rí ọ̀rọ̀ ìfẹ́, ó dàbí atẹ́gùn ni. Ó máa ń fẹ́, a lè mú dání, but we can feel it.
Yes.
Ah ah. Mo mọ̀ ẹ́ dáadáa now. Ìwọ tó jẹ́ pé ò kí ń jáde tẹ́lẹ̀. Lẹ́yìn kó lọ sí class, ilé. Ìgbà tó bá ń lọ sílé ẹnìkan náà la máa ń rí ẹ. Mosque ló tún máa ń lọ. Kò sí any other place tó máa ń lọ. Ó wá dẹ̀ kan náà wá ń jáde from time to time. Máríwá àti Dàpọ̀. But then, I'm happy for you because mo mọ̀ pé inú ẹ̀ ń dùn. Téèyàn bá wà in love, everything changes and obviously, I'm happy for you, ṣá.
Kò tiẹ̀ yé mi. I ṣáà know that one day mo lọ fún MSS. A ti pàdé ra wa. And that's all.
Kí ni MSS?
Muslim Student Society.
Oh.
And láti ìgbà yẹn, I just fall in love with him and I love him so, so much.
Oh, normal now. He's a young man, handsome, he looks very smart.
Yes.
And you guys are good together, so why not? Wo, inú mi dùn fún ẹ, tèmi ní pé lágbára Ọlọ́run ẹ máa bára yín kalẹ̀.
Àmín o.
Èṣù oníyà yín o.
See, let's go, Jack. Báwo ni class lánàá?
Ah, it was good.
Omo, this your girlfriend eh. Palace gan, see as you just enter, go catch everybody jáde for wine.
Baba no dey lie. We know say you don secretly marry.
Ah, no, why marry?
Say me na, see say we no know.
I don't like
Ah, ìyàwó wa, àwọn abọ́ tí a fi jẹun lẹ́ẹ̀kan yẹn, mo ti kó kúrò ní inú yàrá, so mo ti kó lọ kitchen.
Okay. Okay.
So bí a tẹ́ bá ṣe tán, ẹ má bá.
Ah, and what's the meaning of that?
Mi ní pẹ́ ṣe tán mi.
Bí kí ló ṣẹlẹ̀ náà?
Baby, it's okay now.
Báwo ló ṣe máa ní kí girlfriend mi máa bẹ́ẹ̀ fọbọ́ ẹ̀?
It's okay.
She's not your maid.
Kí láti ní kò ṣe ń sìn yìí tó ní gbé kinní? Ṣé bá aṣọ tí ẹnìkan ló ń fọ̀? Ṣé tó wá fọ̀ tí wọ́n á kọ́ kí ni wọ́n wá ṣe?
O ò ní fẹ́ try nonsense yẹn gan. Ṣé mi ò mọ̀gbà tí èmi ń bá ẹ sọ pé kí girlfriend ẹ máa bá mi fọṣọ?
Ah ah, ọkọ ìyàwó. Nǹkan tá a fi máa ń mọ àwọn ọmọ gidi nìyí, àwọn ìyàwó ilé gidi. Ọmọ yìí, ọmọ dáadáa ni.
Na so we dey take sabi better wife. Ìyàwó wa, mo máa bí ọkùnrin àbí mo máa bí àbíkó mi àbí gbáyìí.
Yes, thank you.
Lórí pé kó.
Too much.
Baby, are you sure?
I'm very, very okay.
Èmi ò fi baby mi báyọ̀ ṣeré o, ẹ kó rí i pé o. Ah, ó dáa o.
Má stress ara rẹ̀, orí mọ́ nǹkan tó ń ṣe.
Ìwọ ló sọ mí di obìnrin. Látìgbà tèmi àti ẹ̀jẹ̀ ti ń fẹ́ra, ọkùnrin mi kò ṣí mi láṣọ wò rí. Why? Why tó ṣe ní pé kí n ṣẹ́yún? Èmi ò lè pààyàn o. And if not because of anything, kò bá ẹ̀sìn tí mò ń sìn kò bá mú.
But Ìfẹ́mídé, ma calm down now. Eh?
Ma calm down. It's all for our own good. Wọ́n náà mọ̀ pé mi ò níṣẹ́ kankan lọ́wọ́. Ìwọ náà ló máa ń support me every time tí n bá need help. Ṣé irú condition yìí la fẹ́ bímọ sí ni? Kò possible now. Ẹ́ ká tiẹ̀ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Jọ kí ló fẹ́ sọ fún mọ́mì nílé? Ó mọ̀ pé wọ́n nìkan náà lọ ni. Ẹ́ wọ́n tiẹ̀ máa feel disappointed gan pé àwọn ọ̀rọ̀ ọmọ law school kàkà kó graduate oyún ló gbé wá fún wọn. Kó dáná ọmọ ẹ̀ kí ìyá oníyà tiẹ̀ jìyà gbé lórí ẹ̀. Please just let's just do this. If not for anything, let's do it for our love. Please try and understand now. Àwọ̀ next time, next one, a máa bí yẹn ni. Má worry, a máa ní láti bí yẹn ni, àní lè ṣe. So jọ, try and understand. Jẹ́ ká ṣe lè. Ṣùgbọ́n mo ní láti máa ro àwọn ọ̀rọ̀ yìí Ọlọ́run. Pẹ̀lẹ́.
Bọ́ ìfẹ́, mo tó tún rówó school sọ láti 100 level, 200 level. A wá dé final year, wá lọ mo fẹ́ quit. Kò possible.
Wo ó possible, ó possible. Ẹ torí gbogbo nǹkan tí Ìfẹ́mídé ń sọ yìí kò bẹ́ẹ̀ mi lára mu o. 300 level ló yẹ kó wà for crying out loud. But kò lè ṣe anything because ó ń kówó school fún mi. Ó jókòó sí hostel kò ṣe anything. Ẹ báwo ni àwọn parents ẹ̀ ṣe fẹ́ feel tó bá mọ̀ pé èmi ló ń kówó fún?
Ẹ kí ni gbogbo tó sọ yẹn? Ṣé ní sẹ́ńtúrì tá a ṣì wà, obìnrin kan ṣì wà báyìí? Irú obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n o. Bí mo ṣe wà, mi ò lè try rárá. Bàbá mi ló jókòó yìí, wọ́n náírà mi ò lè kàn lọ́wọ́.
Of course.
Láti 100 level, 200, 300 level, ní final year, obìnrin tó wá ń kówó lẹ̀. Wò ó, dìímú dáadáa débi ṣọ́ọ̀rùn kó má bọ̀ ọmọ ẹ lọ́wọ́, torí tó bá ti bọ́ ọmọ ẹ lọ́wọ́ àti níyàwó ẹ.
Ẹ wo, mo tiẹ̀ ti conclude pé bí a kì í kú quit school so that wàá lè parí school ẹ̀.
Ṣé ò ń ṣeré ni?
Because school tèmi wà náà, gbogbo àwọn dájọ́ wà 100 level, most of them ti wà ní 300, 400. So tèmi bá ní pé mo fẹ́ bẹ̀rẹ̀ sí, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Òun mo ṣe ní pé kí n kúkú fún ẹ, and I'm very sure pé tí gbogbo nǹkan yẹn bá ṣẹlẹ̀, mummy máa bínú sí mi. But at the end of the whole thing, wọ́n ṣì máa dáríjì mi náà ni because èmi nìkan ló bí. Màá kọ́ kúrò lọ́sítẹ̀, máa wà níbi kan. Please, let me give you. If not for anything, for love.
Thank you so much, Fẹ́mídé. Nothing will separate us. I love you so much.
I love you too.
Gbogbo máa ní dáadáa ni o.
Má dùn mí.
Ẹ gbọ́dọ̀ má lọ fún ara yín tó kó wúlẹ̀ láti lọ́lẹ̀ tó lé lẹ́wọ̀. Ah, lọ́ọ̀bù yẹn gbọ́dọ̀ rí o. Ìyàwó dáadáa náà di ọkọ. Lọ́wọ́ ò ní yá yèṣù dẹ̀ ní yá rò.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kí lẹ tún rò? Ó yá, ọ̀sán.
Ah.
Ẹ ṣe ẹ máa ṣe lọ́ọ̀bù tó ju yín.
Ibo lẹ wá lọ?
Àwọn lọ ṣe lọ́ọ̀bù tó ju tiwa.
Ẹ ẹ̀dẹ̀ jẹ́ ká jọ máa ṣe ń bí. Good news eléyìí o.
Ah, ọkàn mi ṣe balẹ̀ ni because mo feel pé o tún máa ní pé kí n lọ yọ.
Ah ah, never. Mi ò lè sọ yẹn náà lẹ́yìn ìgbà tó ṣe ọdún 5 fún mi. Ó mọ̀ pé situation of things náà ló jẹ́ kí n ní kó máa ṣe kó ṣe kó dùn mọ́ mi nínú náà.
But the situation is still the same. Ó ṣe graduate ni now.
Ìwọ náà gbọ́kọ̀ tó sọ. Mo ti graduate, ìwọ náà dẹ̀ ti ń ṣiṣẹ́.
Oh, that's true.
Yeah, èmi tẹ̀ rú nǹkan. Madam tí mo ń bá ṣiṣẹ́ yẹn, wọ́n love ẹ gan.
Ah, madam love me.
Ẹ̀hẹ́n, wọ́n máa ń kó àwọn owó kan sí ẹ lọ́wọ́ kó bá wọn tọ́jú ẹ.
They trust me now.
Ẹ̀hẹ́n, èmi náà dẹ̀ trust ẹ pé nǹkan tí mo fẹ́ sọ ìwà á gbà. Èmi rò pé kò yá mi nínú owó tó máa ń kó sí ẹ lọ́wọ́ so that èmi á fi bẹ̀rẹ̀ business tí mo ní lọ́kàn. Ó mọ̀ kí èmi náà tẹ̀lé ṣe bí ọkùnrin ká lè build family wa.
Ah, Dàpọ̀, ẹ̀rù ń bà mí.
Kí ló ń bẹ̀ lẹ́rù náà? Ṣé mo ní kò jí ni? Ṣé bó ń kówó sí ẹ lọ́wọ́ kó kọ̀ yá mi ní just ₦2 million?
2 million?
Kí ló tó ń pariwo kò lè tó yẹn, ₦2 million péré ni. Baby, I know you love me, so you have to do it, eh? I love you. I know you love me. And you love the way I kiss you.
I love you
My disturb us.
Ajia!
Àwọn wọlé lọ fún mi.
Kí ló ṣẹlẹ̀?
Ahmed, láàárín èmi àti ẹ̀, ṣoṣo pé Dàpọ̀ Ó nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ sí ẹ́, torí gbogbo ọ̀nà tóbìnrin fi ń fi ìfẹ́ hàn, wọ́n ní ajíà yìí ló ti fìfẹ́ hàn sí Dàpọ̀.
Dúró náà tó.
Ṣé kò ní kojú ẹ̀sùn rẹ̀ tó bá yá? Torí ẹ̀yìn ọkùnrin ẹ̀ náà kú rí.
Ṣáà dúró. Kí lórúkọ tòun?
Dàpọ̀.
Kí lórúkọ tèmi?
Ẹ ṣe àwọn abèrè question
Ahmed àbí? Ṣó jọra ni? Life tòun nìyẹn, jẹ́ kó live ẹ̀. Life tiwa lélẹ́yìí. Kí ló ń sọ náà?
Nǹkan tẹ́mi ṣàfẹ́ sọ fún ẹ, má kojú èmi sọ́run alẹ́ o, ọdún kẹrin rèé, má jẹ́ kó wà wasted o.
Ah ah, ṣebí mi àti ẹni. Ìwọ tó lè fi bá jara mi ṣeré, ṣe ti gbàgbé ni.
Ahmed, ó tiẹ̀ mi rí ni, rí ni mò ń ṣe náà, ó máa ń náwó fún mi, mo dẹ̀ appreciate ẹ̀.
Ẹ̀hẹ́n, tí máa búrò tí máa ní pé àfà bí gbá mi à fún mi ní ìpínlẹ̀ àdúrà olówó lọ́wọ́ náà.
Kò sí àwọn mò ń fìfẹ́ hàn sí ẹ.
Ọ̀
Ahmed.
Náà rí ọmọ lórí mọ́mí lọ́la.
Ṣé òun mú mi ṣeré ni?
Mi mú ẹ ṣeré náà, ṣé bàdá ti sọ̀rọ̀ lánàá ni?
Ẹ̀yin mi àti wọ́n sọ̀rọ̀ bó o sọ tẹ́lẹ̀ pàfẹ́ lọ rí mọ́mì.
Máa wọ̀ ọ́, ó ti fẹ́ sílé.
Má kojú èmi sún alẹ́ máa fògùn pa ẹ́ ní o.
Owó ló bí.
Má fi ibi
Ọmọ Ọ̀yọ́ ni
O lè waste 4 years nínú ayé mi o.
Má fi ibi sanre. Má fi ibi sanre, oh oh oh. Má fi ibi sanre. Ẹni ṣe lóore tí ó dúpẹ́.
Ahmed, Dàpọ̀.
Ẹni àṣẹ
Dàpọ̀, ìwọ mò ń bá sùn, Dàpọ̀.
Àǹfààní iwájú ló sọnù.
Dàpọ̀, Ahmed.
So stupid ni. Are you mad? Ta ni baby ẹ tó ń pè látẹ̀ nǹkan mi ò dá mi ò down lọ́mọ ọlọ́pàá ẹ̀ wá? Are you stupid? Ah.
Má fi ibi sóre. Ẹni ṣe lóore tí ó dúpẹ́. Àǹfààní iwájú ló sọnù.
O rántí ojú mi.
Ẹni ṣe lóore tí ó
Ẹ pàdé mi kò rántí ojú mi.
Kò lè rántí.
Ojú mi dàda. O rántí ojú yìí. O lè rántí. Ẹ o lè rántí. Ó mọ̀ pé ẹni tó bá ṣó máa ń gbàgbé ni. Àmọ́ ẹni tó bá kó lo 100 years kò lè gbàgbé.
Láyé.
Èmi náà rèé o, mi ò jù báyìí lọ o. Èmi ló fi fọ̀tí dábírà lọ́jọ́ kìíní àná. Ó dẹ̀ wò mí ṣùṣùṣù. Ó dẹ̀ wò pé kí ló lè fún mi bíi souvenir àfi bíi fọ̀tí àbí bẹ́ẹ̀ kọ́, kò sí wàhálà. Lórí kíni o? Lórí pé mo rí ẹ, mo dẹ̀ like ẹ.
Imagine.
Mo dẹ̀ wú ẹ. Please, ẹ jọ̀ọ́ guys, is there a crime pé mo ask her out?
No, not a crime.
Mo rántí tí mo pàdé ní ọ̀nà mọ́t. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ẹjọ́ ẹ̀. Ìjọ yẹn wọ́n toast mi. Bí wọ́n dẹ̀ ṣe wá bá mi, wọ́n ní àpé mo like ẹ̀, mo dẹ̀ ní à pé kó má bínú pé mi ò lè fẹ́ wọn. Mo dẹ̀ ṣàdúrà fún wọn pé Ọlọ́run máa fún wọn ní ìyàwó tí yes, mo ṣàdúrà. So nígbà tí mo ṣàdúrà tó mo wá ní à pé mo ti late fún Jumat. Bí mo fẹ́ máa lọ báyìí bóyá gbà mí méjì, ìbínú yẹn mo wá fi fọ́ wọn létí bọ̀. Mistake ní ẹjọ́ torí lọ, ẹ má bínú.
Ìwọ fọ́ létí. Van Damme, òun fọ́kùnrin létí. No problem.
Ẹ ń kọ́, ẹ má bínú.
Mistake kọ́, ó fọ́ mi gidi ni o. Ah, ta ni sà? Ta ni kó má bínú àbórí ń ta ẹ?
Filẹ̀, ọmọ tí ò sì mọ mímí.
Tí àwa já ẹ tó bá mú mi, ó lè mọ mẹ̀mẹ̀.
Nǹkan tẹ́ ń sọ ò yé mi.
Kò lè yé ẹ náà, alo stupid gan sẹ́, kò lè yé mi ò expect kò yé ẹ. I don't love you. I never did. Ìfẹ́. Ta ni ìfẹ́ èmi gan sọ ìfẹ́ wèrè o. Well, I never loved you, kókó ṣì dànù.
Ẹ mo mọ̀ pé òun ṣe bẹ́ẹ̀.
Kókó tó fọ́kì ta ló ń ṣeré? Ah, jẹ́ kí n ṣàlàyé nǹkan fún ẹ. Ìgbà tí wọ́n ń ṣò Van Damme pé àìwọ́ lè lu yan, o lè lu ọkùnrin o. Àwọn ọ̀rẹ́ mi wá bá mi, as fine boy pé kìnní kan. A dẹ̀ fi ilé ayé ẹ̀ bet. A bet ni o. Mo dẹ̀ sọ pé màá fẹ́, pé kò ń ṣe pé màá fẹ́ ẹnìkan, màá tún bá ayé ẹ̀ jẹ́. Mo fọ́ ẹ fọ́ ẹ fọ́ ẹ fọ́ ẹ, olóyún like six seven times ó ṣe ara stupidity náà nìyẹn tó fi ṣe wàá rò pé kinní kan kinní kan. Jẹ́ kí n sọ fún ẹ, gbogbo nǹkan tó ní ìlara ẹ̀ báyìí, gbogbo àwọn ọ̀rẹ́ mi ti rí. Tó bá ṣe ń bára wa jọ lájọṣepọ̀ lọ máa rí. Mo tún record ẹ̀. Ṣó yẹ? Mo record ẹ̀ pé ah, ọmọ yìí.
Dàpọ̀, I know you.
Kó sì jà ẹ, you know you are who is joking. Ah, ṣé mo ń ṣe fíìmù ni? Wọ́n sọ ẹ, I know you are joking. Ó stupid gan. Tó bá feel pé o lè play smart lé mi lórí, màá play fíìmù ẹ̀ fún gbogbo school, wọ́n máa rí. Ṣé ló stupid ni? O blow nìyẹn, gbogbo ẹ̀ lọ́ máa rí. Nonsense.
Okay, Dàpọ̀, lójú nǹkan tí mo ṣe fún ẹ. Nítorí tí ẹ ni mo ṣe drop out school.
Ọ̀rọ̀ yìí dẹ̀ dùn mí sọ. Ah, abẹ́rẹ́ Ọlọ́run.
Gbogbo owó tó tún fún mi ní school pé kí n fi jẹun, ìwọ ni mò ń kó fún.
Àgọ́ yìí náà ni. Ṣé ò rí ni? Wo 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 nǹkan tí mo fọwọ́ ẹ̀ ra ẹ̀.
Mo fi ìfẹ́ wọ̀n ẹ́. Ó fi ìdàkejì ìfẹ́ wọ̀n mi.
Àǹtí onídàkejì, má ì tí sunkún ọjọ́ èní kò kí ń ṣe ọjọ́ ẹkún ẹ̀.
Má fi ibi sanre o. Má fi ibi sanre.
Jẹ́ kí n sọ kan fún ẹ, mo ti ní ẹni tí mò ń fẹ́ l'Amẹ́ríkà, mo ti bímọ gan.
Má fi ibi sanre o o o.
So kò sí kan
Má fi ibi sanre. Ẹni ṣe lóore tí ó dúpẹ́.
tí mo fẹ́ fi ẹ́ ṣe, ṣo gbọ́ bẹ́ẹ̀? No problem.
Bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ.
Dàpọ̀, okay, fine.
Ẹni àṣẹ lọ́ṣọ́ tí ó dúpẹ́ àǹfààní iwájú ló sọnù.
Oyún inú mi ń kọ́. Ìwọ ṣẹlẹ̀ ní pé kí n fọyún inú mi lẹ̀.
Má fi ibi sọ̀rẹ́ o o o.
Oyún ẹ̀ kan tó bá wùn ẹ́ kò fi ṣe, tó bá wùn ẹ́ pa á jẹ, tó bá wùn ẹ́ kò fọ́ mu, problem ayé ẹ nìyẹn.
Má fi ibi sanre. Fi ibi sanre o o o eh.
Èmi ò kàn fẹ́ gbọ́ orúkọ mi níta o.
Má fi ibi sanre.
Tí n bá gbọ́, ó máa padà blow ní star tó fẹ́ di ẹ̀ wá padà di star torí wọ́n máa gbogbo pọ́ọ̀nù ẹni.
Ẹni àṣẹ lóore tí ó dúpẹ́ àǹfààní wájú ló sọnù. Ẹni àṣẹ lóore tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ.
Bọ́ kóhun tó lọ, á bá wa fọ díẹ̀ kó tó lọ, kó tó wá yẹ̀ wá ṣe nìyẹn.
Dàpọ̀,
Ah.
okay, fine, oògùn oyún. Owó tí mo yá ẹ ń kọ́. Torí pé madam tó mo kó owó ẹ̀ fún ẹ. Wọ́n ti ní pé kí lọ owó yẹn wá.
Ah.
Tí mi ò bá dé rí owó yẹn máa mú mi lọ sẹ́wọ̀n. If not because of anything. Mo láìfẹ́ mo kó wọn lọ sọ mí dọ́bìnrin. Ọkọ, please.
Ọ̀gá òye mi lówó o, èmi kọ́ ló yá lówó. Tó bá dẹ̀ fi ipò yá mi lówó, no wàhálà. Tó bá bí ẹ, tó bá bí ẹ dá lọ sọ. O kàn máa rí pọ́ọ̀n ẹ níta báyìí ní àjíà àjíà oní pọ́ọ̀n. Kíni?
Má fi ibi sanre o.
Dàpọ̀, Dàpọ̀,
Kíni? Ṣo fẹ́ sùn ni? Kó ṣì dànù.
Má fi ibi
Dàpọ̀,
Sleep tight.
sanre.
ṣàánú mi.
Sleep tight.
Má fi ibi sanre o o o.
Dàpọ̀,
Má fi ibi sanre.
ṣàánú mi.
Ẹni ṣe lóore tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ.
Dàpọ̀, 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 ṣàánú mi. Dára sí mi.
Ẹni àṣẹ lọ́ṣọ́ tí ó dúpẹ́ àǹfààní iwájú ló sọnù.
Má lọ.
Ta ló lọ́mọ?
Má fi ibi sanre o o.
Ọmọ àbúrò mọ́mì ni. Mọ́mì ẹ̀ wà nù oyún ọmọ kejì.
Má fi ibi sanre.
Lọ́ ṣe ní kó wá máa gbé lọ́dọ̀ wa.
Fi ibi sanre o o eh. Má fi ibi sanre.
Ìbéèrè tí mo ti ń béèrè lọ́wọ́ ẹ látàárọ̀ tó dá mi lọ. Ta ló fún ẹ lóyún? Ta ló fún ẹ lóyún? Àti wípé kí ló gbé ẹ dèrò ẹ̀wọ̀n? Kí ló ṣẹlẹ̀?
I was robbed.
Same story. Difficult to believe. Èmi ò tiẹ̀ lè believe ẹ mọ́ lẹ́yìn gbogbo nǹkan tí Tolú ti sọ pé mummy sọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Ta ló fún ẹ lóyún?
Mi ò mẹ́ni tó fún mi lóyún.
O ò mẹ́ni tó fún ẹ lóyún. Were you raped?
No.
So ta ló wá lóyún? Okay, Dàpọ̀ àbí?
No, Dàpọ̀ kọ́ ló fún mi lóyún. Dàpọ̀ kọ́ ló fún mi. In fact, Dàpọ̀ mọ̀ pé mo lóyún. Torí ẹ̀ ni mi ò ṣe sọ fún. À ń jọ torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni. Wọ́n sọ fún Dàpọ̀ pé mo lóyún.
Ó dà tí náà tí ò bá wá ń ṣe Dàpọ̀, ta ló wá fún ẹ lóyún? This is really strange. What is going on?
Dàpọ̀ kọ́ ló fún mi lóyún.
Okay, mo ti gbọ́ pé Dàpọ̀ kọ́ tá wà ní. Kí ló ń ṣe ẹ́? Ó dáa, títí ẹ̀wọ̀n ńkọ́?
Mi ò Kò yé mi. Ìmọ̀ tó fún mi lóyún.
Tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ.
Ṣe Dàpọ̀ ọ ni o. Wọ́n sọ fún Dàpọ̀. Dàpọ̀ kọ́ ló fún mi lóyún.
Ẹni àṣẹ lọ́ṣọ́ tí ó dúpẹ́ àǹfààní iwájú ló sọnù. Má fi ibi sẹ́rẹ̀ o o o.
Ó máa dójú tì mí o.
Má fi ibi sanre.
Ó máa wọ́ mi lẹ̀ o.
Má fi ibi sanre o o o eh.
Ládùúrú wàhálà tí màá ti bàbá ẹ̀ ṣe pé kò lè lọ léèwé.
Má fi ibi sanre. Ẹni àṣẹ lóore tí ó dúpẹ́ àǹfààní iwájú ló sọnù.
Kí lè sì tó fún wọn? Òun rèé o. Àwọn ló gbé wálé fún wọn.
Ẹni àṣẹ lóore tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ.
Ìtìjú gbáà ni. Ga o.
Màámi, ẹ dáríjì mi.
Òwe mi náà kì í tì í lójú. Ìfẹ́ ló bà ayé mi jẹ́.
Àbọ̀dẹ̀ lérè ni. Ìfẹ́ wo lórúkọ ẹ lójú? Ṣé téèyàn bá fẹ́ love, kò yẹ kó fi làákàyè ṣe ni? Ó máa fi làákàyè sí ni náà. Ṣé kò yẹ kó la tí ẹ kó mọ̀ pé ìfẹ́ ó yàtọ̀ sí nǹkan tí wọ́n rán ẹ kó lọ kà, kó lọ sí school, ó drop out, ó graduate? Ṣé nǹkan tí mo torí ẹ̀ràn ẹ̀ ń léwe nìyẹn ni?
Mami, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi tọ́jú ọmọ mi. Ẹ bá mi tọ́jú ọmọ mi. Dàpọ̀ àtàwọn ọ̀rẹ́ ló bà ayé mi jẹ́.
Dódódódó, wèrè wo ló ń jẹ́ Dàpọ̀ tó bá yẹ ẹ̀jẹ̀ tó ń pariwo gangan náà?
Dàpọ̀ ló tẹ̀lé mi wá sí ọdún ọlọ́mọge tá a ṣe gbẹ̀yìn.
Mo kúkú mọ ọmọkùnrin yẹn.
Ó mọ̀.
Ọ̀rẹ́ ló pè fún mi. Wọ́n jọ wá ní. Ọmọ yẹn ó dẹ̀ jọmọlúàbí o.
Ó jẹ́ ntù wo, ó fẹ́ jẹ́ sínú tutọ́ funfun síta ni. That's woman being for you.
Mọ́mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dáríjì mi. Ẹ bá mi tọ́jú ọmọ mi.
Alẹ́njẹ́ lélẹ̀ àbọ̀dẹ̀ lélẹ̀ níwọ̀n tó jẹ́ pé bó ṣe wà, ìwọ fúnra lára ẹ̀ ló máa tọ́jú ọmọ yìí, wàá máa tọ́jú ẹ̀, wàá máa gbọ́rọ̀ bó ṣe ń tọ́jú ẹ̀ báyìí. Ọ̀rọ̀ kò bá kùn gbé, ọ̀rọ̀ tí kún gbọ́ tètè ẹ̀ fi di ló máa máa gbọ́. Idiot, aláìlẹ́kọ̀ọ́, aláìnírònú, ara garatia, useless being.
Very useless, abẹ́ tọ́mọ.
Ìtọ́mọ tọ̀tọ̀ wàá tọ̀ pẹ́pẹ́.
Bá mi, ẹ bá mi tọ́jú ọmọ mi.
Bẹ́ẹ̀ni, o rádàdà lọ kí n má gba ẹ̀ ń blò lẹ́nu tó ń sọ bá mi tọ́jú ọmọ mi, tó ń sọ bá mi tọ́jú ọmọ, bá mi tọ́jú ọmọ, ó tó tọ́ ọmọ ọlọ́mọ tó fún lọ́yàn látẹ̀kọ́ tó ń sọ bá mi tọ́jú ọmọ. Pẹ̀lẹ́ jèrè ìyá ìfẹ́, ṣé wàá gbé ilé ìmọ̀ra ń tẹ̀? Gbọ́ tó fún lọ́yàn. Ẹ ìfẹ́ mi, ìfẹ́ ilé, ṣé ó máa máa ṣeré débi pé ó máa sọ̀rọ̀ nǹkan tí wàá dé máa bá sọ̀rọ̀ tí ò ní dáhùn ni?
Alórun lélẹ́yìn sùn.
Fọ́ọ̀mù ìfẹ́ mi dé máa sùn ilé ìjèrè, báwo ló ṣe máa lọ́mọ oṣù tí ò ní sọ̀rọ̀ kó tí ò dẹ̀ mí tí ò sọ nǹkan kan náà ó kọ. Hello, ìfẹ́ mi dé. Ah, ìfẹ́ mi kò dáná ayẹ boniat.
Ìfẹ́.
Àní kò mímọ́, ṣé màmá tọ́ ẹ ni ìbọn lẹ́sẹ̀ ti tutù yìí.
Tí mo ti fòwúrọ̀ ṣe.
Ìfẹ́ ti lọ. Mọ́mí ìfẹ́, ànífẹ́ ti lọ sí, ìfẹ́ ti lọ sí kúkú àbọ̀dẹ. Wojú mi, wojú mi, wojú mi gbà yẹn o. Mo nífẹ̀ẹ́ ti lọ ní kó wojú mi. Yé yé
Ọbẹ̀ tó jẹ́ ọmọ ẹ bá yẹ tọ́jú ọmọ ẹ fẹ́ máa jẹ báyìí fún mi.
Ẹsẹ̀ pé ti tutù.
Má jẹ báyìí fún mi, ìfẹ́ ṣàánú mi.
Mi kọ́ báyìí, mi kọ́.
Ọlọ́run Ẹ̀yọ̀ kan péré ló fún mi.
Mi kọ́ báyìí. Ìfẹ́.
Mo sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀kọ́ tó fún mi ní ẹ̀yọ̀ kan tó fún mi ní. Ó tún wá gbé ọkọ̀ yìí lọ́wọ́ mi.
Ìfẹ́.
Mo tún wá sí òrìṣà.
Ta ni màá ké pè báyìí? Ta ni màá ké pè?
Mo wá sí òrìṣà lọ́sàn-án lọ́rùn lálẹ́, mo kéde ẹ̀kọ́ fún mi ní ọmọ. Ó tún wá fún mi ní ọmọ tó tún wá gbà lọ́wọ́ mi. Àmọ́ ṣá, mo gbé ẹnikẹ́ni mo sọ.
Ń bọ̀ jà, mo fẹ́ pè, ta mo fẹ́ pè, ta mo fẹ́ pè.
Nínú ẹ̀rọ wọn ní sí mi. Tó bá máa kú náà lọ máa kú ní ọ̀sán ni. Tó bá kú ní àárọ̀ máa kú ní alẹ́ ni. Ẹ ní wọ́n ẹ wọ́n mo ní sunkún ọmọ pátápátá ní gbogbo yìí.
Kí má ṣe fojú sunkún
Ìfẹ́ mo tó sọ mí dà. Ó sọ mí di aláṣọ kan. Ó sọ mí di aláṣọ kan, ìfẹ́. Ọlọ́run o.
Kí má ṣe fojú sunkún ẹnìkankan.
Àṣìṣe.
Ìgbàgbé ni bàbá.
Àṣìṣe ni. Lọ́jọ́ tẹ́ ẹ ti ṣeṣẹ́ bí yìí tí ìyá ọmọdé yìí ti bó òòṣà múlẹ̀, ọjọ́ náà lòòṣà ti bẹ̀rẹ̀ sí ní bínú, ló ti pa gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀.
Ìjọ ẹ̀ làwọn Samiri ṣe kú.
Kódà gbogbo ohun tí ń ṣe ọ́, àjálù lọ́tún lọ́sì, gbogbo àwọn ọmọ rẹ̀, òòṣà yìí ní bẹ́ńbẹ́.
Bàbá, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yóò ní dàbí tejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹ bá dẹ́yọ̀ kan yìí sí, ẹ ṣàánú.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Pé iṣẹ́ tá a fi rán mi, ṣe olúwa rẹ̀ bá máa wo ilé ìràn ni, a máa wòran ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
A sì ló ṣe olóhùn òṣè.
Ẹ jẹ́ gbà mẹ́ra mi ká ẹ mọ̀ ṣe bàbá, ẹ ṣàánú. Ẹ ṣàánú, ẹ jọ̀ọ́.
Tọ́ wo bí ọmọdé rẹ̀ burúkú ó bojú ẹ̀yìn ṣọjọ́ tá a bá bólúwéré lolúwéré pani ni owó àṣetán ní ẹ̀rà ń kalẹ̀.
Ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ̀bẹ̀ ni mo bàbá, ẹ ṣàánú.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́. Ẹ ràn wá lọ́wọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ wo bí ṣé má purọ́ tẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọmọ kan tó kù yóò bá jáfira.
Ah, Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá.
ń lọ sí.
Ah, ẹyọ kan tó kù kù ní, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ojú ní rojú ṣàánú.
Bẹ́ẹ̀ ni
Yóò bá jẹ́ bẹ́ẹ̀, òòṣà ó tiẹ̀ yànnàyànnà.
Ẹ ṣé o bàbá.
Igúnnugún balẹ̀ àjọjú, àkàlàmàgbò balẹ̀ jẹ́dẹ̀ ènìyàn. Bẹ́ẹ̀ ni ayé bínú sígún, igúnnugún sàbá sórí ìgà igi. Wò ayé ló bínú sàkàlàmàgbò, àkàlàmàgbò bínú gbòdì ọ̀run lọ. Ayé ló ṣodí dẹ́rẹ́tẹ̀rẹ̀ kẹ́ńgẹ́ lóore. Wọ́n kọ́pọ̀ rí aṣọ ayé lé lọ́wọ́. Ọ̀sán mi pọ́n garí ni.
Bàbá, ọlá yín ló jẹ́ o, torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni mi ò ní jẹ́ kí kinní wòkòwò kojú, mi ò ní jẹ́ kó wọ bíbà. Èèyàn burúkú ni, èèyàn burúkú tó dáwọ́ èèyàn búra ni, ẹranko ni bó ṣe wà yìí, kò yẹ láàrin èèyàn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú àfọmọnìyàn sí. Ṣé ẹ rí, Elédùà kò ní í faṣọ àpọ́nlé yín yà.
Àmín. Ó ní ìbéèrè kan tí mo sì fẹ́ bi yín. Báwo lẹ ṣe gẹ̀ẹ́tì bíbà yìí? Báwo lẹ ṣe mọ̀nà dé bíbà yìí gangan? Kò yé mi, because ọjọ́ ti pé, ọ̀nà dẹ̀ ti jí bí dẹ̀kọ́ ló mọ̀ tẹ́lẹ̀.
Ẹ ibi tẹ́ ń gbé tẹ́lẹ̀ yẹn náà la lọ, ẹbẹ̀ lọ ti wá júwe bíbá yìí fún wa, ló jẹ́ àmọ̀nà débi.
Kódà ńgbà tó dorí èèyàn ẹlẹ́ẹ̀kẹfà ni wọ́n tó jẹ́ àmọ̀ pé ilé tẹ̀sẹ̀ ẹ̀kọ́ yìí, ibẹ̀ lẹ́ ń gbé tá a fi débi.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, màmá ń kọ́?
Ayáre ti lọ, ó ti wọ káàlẹ̀ lọ sinmi, ó ti lọ. Kí ló lè tó yẹn? Sóhun ló níyàwó ni àbí kí ni tiẹ̀? Ṣèbí mi mo níyàwó, mo dẹ̀ ti gbé yẹn kúrò lára tipẹ́tipẹ́. What's your problem?
Bàbá, ẹ kú àtẹ̀mọ́ra. Elédùà tó lè ní àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín, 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 thank you.
Ṣé ẹ rí, mẹ́wàá ń ṣẹlẹ̀ o.
Ní dúníyàn.
Ọmọ ẹ̀gbọ́n mi ló márakùnrin ìwà bá mi. Nígbà tá a wá fowó kàn kejì, ẹni tí Fani ó ṣe òun ni pé ká wá tọrọ àforíjì lọ́dọ̀ yín.
Àforíjì lélẹ̀? Ṣé ẹ mọ nǹkan tẹ́ ń sọ? Èmi ò lè dáríjì eléyìí bó ṣe wà yìí. Ṣé ẹ mọ nǹkan tó ṣe? Ó kọ́ mi lẹ́yìn ọ̀kan, ọmọ tí mo run last kọ́bọ̀ mi lé lórí, ó dẹ̀ dùpẹ̀, ó gba owó lọ́wọ́ ẹ̀, ó fún ọmọ yẹn lóyún, ọmọ yẹn bímọ lẹ̀tọ́, lọ́mọ yẹn jọ́ lọ́hùn nípè. Ẹ wá ní kí n foríjì? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tí ì rí nǹkan kan bó ṣe wà yìí.
Bàbá, ẹ bá ní ẹ̀rọ ti dídùn fún yìí, èèyàn ò họra dé egun. Ṣe rí n tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjé lọ. Bẹ́ẹ̀ tí ń wò yìí, kò sí nǹkan kan lára rẹ̀ mọ́, àfọmọ kan tó kù. Ifá ní bàbá ti dọ́dọ̀ yín ká tọrọ àforíjì. Bàbá ti tọrọ àforíjì, kódà iṣẹ́ tó kù tí ó sì yóò jó lọ́nú ọjà láì rílù ni o, tí ó máa wá kégbe pé òun lòun fọ́mọ lóyún, òun ò gbóyún, òun lòun fọ́mọ lóyún, òun ò gbóyún. Àfi kẹ́ ẹ foríjì bàbá.
Ẹ wò, màá láìfi yín o. Mo respect yín torí pé ẹ jẹ́ oníṣẹ̀ṣe. Mo respect ìṣẹ̀ṣe lára yín, mo dẹ̀ tún respect ewu tó wà lórí yín gẹ́gẹ́ bí àgbàlagbà ni. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo ohun tẹ́ ń sọ yìí ò bá mi lé rárá. Ẹ gbọ́.
Bàbá, ẹ dáríjì wọn, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọnú, ẹ má bínú sí wa fún náà dábẹ́ mi. Àṣìṣe ìgbà èwe ni. Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ẹ má jẹ́ kí tèmi ó gbé. Ẹ jọ̀ọ́.
Ṣe rí tí ń tún bẹ́ẹ̀ ni pé ọmọ rẹ̀ kan ló kù báyìí.
Látòrí márùn-ún.
Bàbá, ẹ wo bá a ti ń pe ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ kọ́ lórí o, torí n tó tún wà lẹ́yìn rẹ̀ rí o. Ṣe rí, Ifá jẹ́ ó yé wa wípé ẹ̀jẹ̀ rẹ̀ kan ń bẹ níta sàkání yín. Kódà bá a bá dáríjì arákùnrin yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé rédèrèdè tẹ́jẹ̀ rẹ̀ ń bá káàkiri náà ni ó máa bá káàkiri o.
Ẹ má lo scope.
Ẹ má lo scope rárá rárá, ẹ má lo scope. N tẹ́ ń try láti sọ fún mi sì ni pé ẹ ti find out, ẹ ti fi mú fílẹ̀ pé òkè ọmọ tí Ìfẹ́mídé bí sílẹ̀, nǹkan kan wà lára ẹ̀, ó ń dójú tì wá, ó ń ṣe bó ṣe wù. Oh, no, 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 ẹ wá fẹ́ rope yẹn mọ́ ọ̀rọ̀ ká lè dáríjì ẹ eléyìí. No, no, yẹn ò lè work o. Ẹ má dà pọ̀ rárá rárá rárá, kò lè work, kò lè work.
Bàbá àròpù.
Ọ̀dà.
Ìdí ni pé ṣe rí òòṣà tí wọ́n fi bú yìí, gbogbo ohun tó bá jẹ́jẹ́ rẹ̀ tó bá ti tan mọ́, àfikún nípinnu aburú yìí.
Ẹ̀mí nẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ̀tẹ̀ ẹ jóná, òòṣà tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìyàwó mi ló bẹ̀ lọ́wọ́, ìyàwó mi ló ké pè. Ṣé òòṣà yìí ò mọ̀ pé ọmọ tóun lọ tabà yìí náà ọmọ tiẹ̀ ni, ẹ̀jẹ̀ ni? So why tó ṣe jọra wọn, tó ṣe ń kọra wọn? Ẹ ṣé òòṣà yìí ò mọ̀ wípé ó yẹ kóun ya ti ọmọ Ìfẹ́mídé sọ́tọ̀ ni? Àbí ara nǹkan ta dẹ̀ máa ń sọ náà nìyẹn. Tínú bá ti ń bíyàn, kéèyàn má ṣinú bí lábíjù. Tínú èèyàn bá ń dùn kékékékéké, kéèyàn má máa sọ̀rọ̀ sọ náà.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ má fi mí gbé kọ́ torí mo sì ní nǹkan tó pọ̀ láti ṣe o.
Hello, hello, táǹkù, táǹkù,
Kí ló ń ṣẹlẹ̀?
ọmọ rẹ ni. Iná dilẹ̀ lẹ́yìn àṣesùjẹ.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Mí ọ̀dà sá.
Ọmọ kan tí ń wò lójú.
Ẹ ok, ọ̀dọ̀ tí yín ló wà. Wọ́n wá pè pé ó drop.
Ọ̀dọ̀ mi ló wà. Ọmọ náà ló tún kù.
Oh, sorry. Ẹ̀yà, sorry, sorry. Ah, ó dẹ̀ dùn mí. Mo bẹ́ ah, ẹ dá mi ẹ Démiládé.
Ṣe pẹ̀lẹ́ o.
Bàtà, bàtà, bàtà.
Ẹ̀yọ̀, ẹ̀yọ̀, how are you? Báwo ni? Kí ló ṣẹlẹ̀?
Ojú ìfẹ́ mi, ìfẹ́ mi dé rèé.
Ṣé ẹ̀yà wẹ̀?
Ó dàbí ẹ ó ti ń fẹ́ síná.
Bàbá, ìfẹ́ mi dé, ìfẹ́ mi dé, ìfẹ́ mi dé.
Kí tún ni?
Wò ó, kò kí ń ṣe Ìfẹ́mídé. Ìyá tó bí òun nífẹ̀mídé. Démiládé rè carbon copy ẹ̀ tó filẹ̀. Oyún tí wọ̀ fún òun lélẹ̀. Wò ó dá bó ṣe mọ̀ọ́rìn yẹn, ó mọ̀ọ́rìn dáadáa. This is your biological father. Yeah, Démiládé, Démiládé, bàbá tó bí ẹ rèé.
Láti ṣe ń ṣeré.
Ah.
Báwo ló lú ọdẹ ṣe máa jẹ́ láti mi?
Ó ṣe owó bàbá ẹ̀ biological father ẹ̀ rẹ̀.
Ẹ dúró. Nǹkan tẹ̀ ń ṣàì láti sọ ń sìn pé ẹ̀yin àti mọ́mì kọ́ lẹ́bí mi.
Èmi àti mọ́mì kọ́ la bí, àwa la bí ìyá tó bí ìwọ. So bàbá tó wá bí ìwọ òun lélẹ̀.
Kí ló tẹ̀ ṣe wọ́n sọ fún mi sí?
Ibi tí situation yìí gbà wá nìyẹn, àsìkò tó tọ́ tó yẹ náà lọ́lọ́run fi sí. Then sórí eléyìí tó wà nílẹ̀ yìí, sọ ní láti embrace bàbá ẹ̀ torí n tó wà lẹ́yìn ọ̀fà ó jèjì lọ. Yes, ọ̀rọ̀ wà nílẹ̀ gangan gan ta ní láti ṣe gbogbo rádaràdá tí sorry, kò tiẹ̀ lè yé wọ̀ náà. So we need to do something fast. Ìwọ wo, move closer to your father.
Okay, Daddy.
Bàbá ẹ̀ ni ó dà tí mò ń mọ̀ bá lọ bókè, ìwọ move closer kó tiẹ̀ rí nǹkan tún wojú. Ó ti yẹ ń sìn, wàá tún lè rí nǹkan wojú.
Bó ti ń rí náà, wọ́n bá ní ọ pé bọ́n ti ń rí wá bó ti ń rí nù.
Ìwà ẹ̀ ni, ìwọ náà ni ó máa control ẹ̀ ni.
Ìyà yóò ti pẹ́ tó nínú ayé wa. Jọ̀ọ́ jẹ́ ká kókó yìí ré kọjá. Ìwọ lolùtùnú òde ọ̀run. Jọ̀wọ́ wá síbí ìrànwọ́ wa. Ọlọ́run, àwa mi wojú rẹ. Ìwọ lolùtùnú òde ọ̀run. Jọ̀wọ́ wá o, o, jọ̀wọ́ wá síbi ìrànwọ́ wa. Ìwọ lolùrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Kábíyèsí lolùrànlọ́wọ́ o, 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 aláìléèyàn. Ìwọ lolùrànlọ́wọ́ ẹni tẹ́bí ń pa. Yeah. Jọ̀wọ́ wá bòróró ìtura síbi bàtà ń gbé ta wá lẹ́sẹ̀. Déjà.
Mi àwọn ti tọ́ra àti cross.
Kémi.
Mi àti cross ẹ̀mí náà.
Okay, ṣo fẹ́ràn wọn? Careful, careful. It's okay, it's okay, it's okay. Come. Ma, ma, ma. Oh, okay. Ma, ma lọ sí.
Ògiri létí èèyàn ló gbọ́dọ̀.
Dàpọ̀, is this really you?
Ọmọ ẹgbẹ́ mi ni. This is me.
Ìwọ gangan gangan ló bà ayé Ìfẹ́mídé jẹ́. Ìwọ ló jẹ́ kọ́mọ yẹn parí ẹ̀kọ́ ẹ̀. Ìwọ ló fún lóyún, ló gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ ló sọ ọmọ yẹn dìdàkudà.
Èmi gba ìmọ̀ mi.
Ah! Ọlọ́run. Ìfẹ́mídé dẹ̀ kọ̀ kò sọ. Gbogbo èèyàn bí léèrè títí títí títí. Ó lóun ò mẹ́ni tó fóun lóyún.
Mo dùn pé kò lè sọ. Kò lè sọ because I threatened her.
You did?
Yes, I told her pé kò gbọ́dọ̀ sọ fún ẹnì kankan.
Ó yẹ kí wọ́n mọ̀ wípé Ìfẹ́mídé ò deserve àdúrú gbogbo nǹkan tó ṣe yẹn náà.
True. True. Kò deserve, kò deserve ẹ̀ mo gbà.
Ah! Ó tí ẹ bẹ̀rù Ọlọ́run. Ó tí ẹ bẹ̀rù ọjọ́ àti sùn. Ó tí ẹ bẹ̀rù wípé wọ́n gan náà máa bímọ títí ẹ.
Ah, ọmọ. Bímpé, ọmọ márùn-ún ni mo bí. Ojú mi báyìí dẹ̀ ni márùn-ún ṣe fò ṣánlẹ̀ tí wọ́n kú.
Jesus.
Ìyàwó náà tẹ̀lé. Ṣé wàá rí ẹyọ kan tó kù mí kù láyé? Tó o bá rí rẹ́plíkà Ìfẹ́mídé gẹ́lẹ́ ni. Òun gangan kẹ̀dẹ̀rí kò fẹ́ rí imú mi látọ̀.
Ah, ah, ah. Kó má lọ jẹ́ wípé ọmọ ẹni ọmọ tí mo pàdé tí mo fi Ìfẹ́mídé pè.
Òun ló máa jẹ́. Òun ni nǹkan ẹyọ kan tó kù mí kù láyé nìyẹn.
Ah! Ọlọ́run àdákẹ́dájọ́. Ògbéni níjà kẹ́rù ó bo níjà fúnra ẹ̀. Tó tó ẹ o. Ìgbà tí Ọlọ́run bá ti wá ń ṣèdájọ́ fún rẹ̀, kí ni a wá fẹ́ sọ? Àmọ́ èwo ló fa ijó gangan gangan gangan?
Wọ́n ní kí n jó kí ba lè rí ìdáríjì. Kẹ́yọ̀ kan tó kù yìí kó dẹ̀ lè bà mí kalẹ̀.
Ah!
Àìṣe ọ̀nà má jẹ́ wọn sáré ọmọ mọ́.
Àmín, Ọlọ́run ò ní jẹ́ á rírú ẹ̀ mọ́. Àmọ́ tó bá jẹ́ toníjó yẹn ni, ìwọ ṣáà máa jó lọ, mò ń wò. Ó dàbọ̀, Dàpọ̀.
Bímpé.
Gbogbo ohun tí mo ti fòwúrọ̀ ṣe, má ṣe jẹ́ kó parẹ́ mọ́ mi lójú. Jọ̀wọ́ yé mo bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí n fojú sunkún ọmọ. Dákun o Èdùmàrè, bó bá jẹ́ tẹ̀ṣẹ̀ mi ní foríjì mi o. Ká má ṣe bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi o. Ká má ṣe kí mi pé ẹ kú ìbànújẹ́. Ọ̀rọ̀ ẹkún bí ẹkún kó má ṣe wọlé mi. Kí n má ṣe fojú sunkún ọ̀yà. Kí n má ṣe fojú sunkún ọmọ.
Kí n má ṣe fojú sunkún ẹnìkankan. Ìyà yóò ti pẹ́ tó nínú ayé wa. Jọ̀ọ́ jẹ́ ká kókó yìí ré kọjá. Ìwọ lolùtùnú òde ọ̀run. Jọ̀wọ́ wá síbí ìrànwọ́ wa. Ọlọ́run, àwa mi wojú rẹ. Ìwọ lolùtùnú òde ọ̀run. Jọ̀wọ́ wá o, o, jọ̀wọ́ wá síbi ìrànwọ́ wa. Ìwọ lolùrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Kábíyèsí lolùrànlọ́wọ́ o, aláìléèyàn. Ìwọ lolùrànlọ́wọ́ ẹni tẹ́bí ń pa. Yeah. Jọ̀wọ́ wá bòróró ìtura síbi bàtà ń gbé ta wá lẹ́sẹ̀. Déjà. Wá o, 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 wá, yeah, yeah. Wá Ọlọ́run. Wá, wá, wá o, wá o, wá Ọlọ́run. Yeah. Ràn wá lọ́wọ́. Ràn wá lọ́wọ́. Ìrẹ́ lásà mi. Torí pé ìwọ lolùtùnú òde ọ̀run. Jọ̀wọ́ wá síbí ìrànwọ́ wa. Jọ̀wọ́ wá síbí ìrànwọ́ wa o bàbá abẹ̀bẹ̀ yeye. Jọ̀wọ́ wá síbí ìrànwọ́ wa. Ó, ìwọ lolùtùnú òde ọ̀run. Jọ̀wọ́